Ẹ̀ àárí àwọn èèyàn kí wọ́n dìde sọ̀rọ̀ yẹn, kí wọ́n turn up. Last month ní incident yẹn ṣẹlẹ̀. Ẹ wá wo ní ìjẹta sí woman tẹ́ wọ́n lójú screen mi, máa play video yẹn, gbogbo yín máa gbọ́ o. Woman yìí náà wá pariwo síta wípé kí bàbá wa Ọọ̀ni of Ifẹ̀ kí wọ́n bá wọn dìde sọ́rọ̀ yìí, àwọn ọmọ tí ń disappear. Ẹ gbọ́, àwọn ọmọ ń disappear ní Ọbáfẹ́mi Awólọ́wọ̀ University, wípé àwọn èèyàn ọmọ tí ń disappear ní school yẹn. Máa play ẹ̀ tẹ́ máa gbọ́ wípé kí gbogbo abiyamọ jọ̀ọ́ kó ṣàánú, kí bàbá wa Ọọ̀ni of Ifẹ̀ náà kó dìde sọ́rọ̀ ẹ̀, kó bá wa wá solution ṣe sí. Ẹ jọ, èèyàn tó lè pariwo, mo máa ń sọ kíní kan, bóyá bí life tèmi ṣe rí nìyẹn, mi ò lè on camera báyìí kí wọ́n parọ́, ìtìjú ò ní jẹ́ gbádùn. Mo dẹ̀ máa ń fi ṣírò pé same thing with another person, kéèyàn tó lè wo sùsù kó dẹ̀ bẹ̀rẹ̀ sí ní pariwo, kó dẹ̀ máa sọ bí tí incident yẹn ti ṣẹlẹ̀, irú irọ́ wo ló fẹ́ pa? Kí ló fẹ́ gbà bẹ́ẹ̀? Kí ló fẹ́ gbà níbi àbáni lórúkọ jẹ́? Dájúdájú, iṣẹ́ burúkú tó ń ṣe nínú Nàìjíríà, nǹkan burúkú tó ń ṣẹlẹ̀ ni wọ́n máa ìpariwo ẹ̀ síta. Mo wá wọ̀ láti ìjẹta yẹn títí títí because mo busy, mi ò ní internet ṣọ́ọ̀bù mi, mo kàn manage internet torí fóònù ní báyìí, òun ló ṣe máa ṣe bákọ̀bákọ̀ bí ìbá ti ṣe program lórí ẹ̀, mi ò dẹ̀ ráyè gbélé. Mo wá wò, mo wò lọ́tọ̀ tìgbà tí mo wá rí wípé news blog ẹyọ kan ṣoṣo ló gbé fídíò woman yìí. Mo ní, "Wow, ṣé bí ìyà ṣe máa máa jà àwọn ọmọ tálákà gbé nìyẹn? Ṣé bá àwọn ọmọ tálákà ṣe máa máa kú sóko ẹrú Nàìjíríà nìyẹn? Ṣé bá àwọn ọmọ tálákà ṣe máa máa rìnrìn àrìnrà nìyẹn?" This same last month, màmá kan náà bọ́ta sórí social media. Internet, internet, ẹ ṣáàjà máa manage títí títí tá a máa fi ṣe internet síbi. Ṣé ìgbádùn mi? Ẹ bá mi ṣe ètò yìí. Ìyá yẹn náà bọ́ síta, òròdú lọ́dà àbí pé yẹn ti ṣẹlẹ̀. Ìyá yẹn náà yí lẹ̀lẹ̀, ìyá yẹn sunkún wípé òun ò rọ́mọ òun mọ́ o, ọmọ ti lódìdí ọmọ sisi. Mo tún rí nǹkan náà lórí social media. Ẹ mọ̀ pé sọ̀rọ̀sọ̀rọ̀ náà kò sọ́gbọ́n wà nájà láti wà àwọn nǹkan tó tún ṣẹlẹ̀ nílùú, kí wọ́n náà lè mọ etí wa gbẹnu sísọ. Èmi ò lè má nàjà lórí social media, mi lè má ṣe àpòkó ẹ kẹ́ lè bú mi dáadáa, mi lè má ṣe àpòkó kí wá tó lọ kábọ̀ tó lọ lù. Mo tún rí another person, ìyá yẹn náà tún mẹ́kún sun, ọmọ òun disappear. Kí ló ń ṣẹlẹ̀ ní Nàìjíríà yìí? Èèyàn àdẹ kọ́ bí ara sí gbogbo wa dẹ̀ dákẹ́ àdẹ̀ wò. Ṣé bá ṣe máa máa wò retí àwọn olótìtọ́ máa máa kú sípò ìkà, àwọn ọmọ tó yẹ kí wọ́n wúlò fún ògo orílẹ̀-èdè wa lọ́jọ́ ọ̀la, á dẹ̀ máa pàdánù wọn bẹ́ẹ̀? Kí ni àǹfààní wọn Nàìjíríà tí aláwà tó dẹ̀ bá yí àwọn ọmọ ọlọ́mọ jẹ́, tó ń sọ ọ̀pọ̀lọpọ̀ abiyamọ di àgọ́ alẹ́, tó ń sọ àwọn abiyamọ sínú ìgbèkùn? Ẹjọ́, kí láǹfààní orílẹ̀-èdè yẹn? Mo rò ó, mi ò ríro débi tí màá fi sọ wípé orílẹ̀-èdè yẹn gbá ski ó mú yes. So mo lè continue láti máa sọ wípé ọmọ orílẹ̀-èdè yẹn ni mí. Gbogbo àwọn à ń bẹ lóhun ni wọ́n kúkú ẹlẹ́yà nílùú Nàìjíríà. Àwọn aláìní, ìyà ń jẹ́wọ́, ebi ń pa wọ́n, oríṣiríṣi ìṣẹ̀lẹ̀ aburú ṣẹlẹ̀. Ṣé Nigeria of today? Ìbéèrè ni o, kì í ṣe ti já o. I'm not fighting Nigerian government, I'm only doing analysis. Ẹ má bínú. Now, ṣé Nigeria of today ó ti wá di wípé káyé àwọn ọmọ máa bàjẹ́, kí ìṣẹ̀lẹ̀ burúkú máa ṣẹlẹ̀, kábíyamọ máa ké síta wípé nǹkan kan ṣẹlẹ̀ sọ́mọ òun, kó dẹ̀ má rí supporter tó máa support ẹ̀? Kí láǹfààní àwọn olórí ta ní? Ẹ wo Nigeria of today, kéèyàn tó lè rán ọmọ wọ yunifásitì, ah, gbogbo ẹ̀yin tẹ́ ẹ wò mí mọ̀ nǹkan tó máa cost ní Nigeria of today. Nigeria of today, tó bá fẹ́ rán ọmọ lọ sí yunifásitì, ọmọ yẹn gbọ́n máa ṣiṣẹ́ jámájámá, ìyá máa ṣiṣẹ́, bàbá máa ṣiṣẹ́, ọmọ máa pa owó ọ̀nà mẹ́tẹ̀ẹ̀ta yẹn papọ̀ ni kọ́mọ yẹn tó lè lọ sí yunifásitì. Àwọn private university wọ̀nyẹn, ṣé ẹ mọ iye tí wọ́n sọ níbẹ̀? Kéèyàn wá tiraka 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 kó wá fi ọmọ sáwọn private university yẹn, kó wá wọ́mọ tì. Ibo ni irú ẹni yẹn ti fẹ́ bẹ̀rẹ̀? Irú ẹni bẹ́ẹ̀ yẹn, ipò wo lẹ fẹ́ kó wà nínú ayé? Ó wá ti di wípé tí nǹkan burúkú bá ti ṣẹlẹ̀, internet wa yẹn break lórí ibẹ̀ yẹn. Ẹ má bínú, ẹ ṣáà jẹ́ ká máa manage ẹ̀ bẹ́ẹ̀. It's just a matter of time, internet wa máa wà okay. Èèyàn wá ṣe wàhálà, fi ọmọ sí iléèwé, at the end of the day kò wá ní rí ọmọ yẹn mọ́.
Ṣé nǹkan tó dání kí wá bí amọ́ bẹ́ẹ̀ wá pariwo síta pé gbogbo ayé ẹ gbà mí, mi ò rí ọmọ, this and that, wọ́n máa sí ẹni tó máa dìde fún. Mo ti ṣe program léde, live program léde, aṣọ iná ni mo wọ̀, wig nìkan kọ́ ni mo lò. Mo sì sọ̀rọ̀ nípa òpónà tó wà láwọn tòsí mi yìí, bí wọ́n ṣe lẹ pépà ológbò tí wọ́n wá pẹ̀lú $250, bí wọ́n ṣe lẹ̀ wọ́n mọ́ gbogbo ara pole náà, tí ìjọba dẹ̀ mọ̀ sí. Ìjọba Nàìjíríà, àwọn èèyàn á pariwo, wọ́n wọ́n mọ́ o, wọ́n ṣe this, wọ́n ṣe that, kò sẹ́ni tó máa dá wọn lóhùn. Àwọn tó bá tún wá dìde wípé yes, ẹ jẹ́ ká support ẹni láti wá ọmọ, wọ́n á máa lọ wá bó ṣe máa fi owó dín wọn lẹ́nu, wọ́n á máa wá bó ṣe máa gba ìjẹ lẹ́nu wọn, wọ́n á máa wá bí wọ́n ṣe máa pa wọ́n lẹ́nu mọ́ tí wọn ò ní lè sọ̀rọ̀. Ìjọ wo la fẹ́ ṣe gbogbo eléyìí dà nínú Nàìjíríà? Abéèrè béèrè kan ní gbogbo ìgbà, àrà ń sà, a ò rí answer. Láàárín èmi àti gbogbo ẹ̀yin tẹ̀ ń wò mí, ẹ jọ, torí Ọlọ́run, ṣé Nàìjíríà ń da sí ní àbó worse? Ẹ bá kọ sí comment section. Ètò nìyẹn, káàbọ̀ sórí ètò. Ṣé Nàìjíríà ṣó mú yes sí ni àbó worst sí? Ìbéèrè tí ò fàjà ó, bóyá ibi tó gbà kọjú sẹ́yìn, ó lè jẹ́ yìí ló gbà fi kọ sẹ́mi. So ibi tó bá wá gbà fi kọjú sí yín, tẹ bá lè fi ṣàlàyé fún mi pé Nàìjíríà ń tẹ̀síwájú, Nàìjíríà ń da sí ni, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, mo fẹ́ mọ̀. Àtúwá kóra wájọ́ pé ẹ jẹ́ ká gba Yorùbá nation, kálàáfíà lè jọba, kí abiyamọ má bá ṣe àṣedànù mọ́ lórí ọmọ. Kí làwọn kan tún bọ́ síta tó tún sọ? Wọ́n ló lè làwọn tó ṣe Yorùbá nation. Ah! Yeah, I can laugh o, wàláì. A ní ká ṣe kí ni mo pè é? A ní ká ṣe ká pawọ́pọ̀, ká gba Yorùbá nation, kálàáfíà jọba. Wọ́n tún láwọn tó ṣe Yorùbá nation, ó lè ní wọ́n. Ẹjọ́, nígbà tẹ́ bá pe àwọn tó ṣe Yorùbá nation ló lè, kí lẹ fẹ́ pe Nàìjíríà? Orúkọ wo lẹ fẹ́ fi pe Nàìjíríà? Nínú Nàìjíríà àti Yorùbá nation, èwo ló qualify fún kẹ́ fún ní orúkọ olè? Èwo ló deserve kẹ́ pè ní olè? Èwo ló ń jalè? Ibo ló ti ń jalè jù? Ìbéèrè tí ó fàjà. Ọmọ Yorùbá tàtà, bá a ṣe gé wọn lọ́wọ́ nílùú Nàìjíríà, bẹ́ẹ̀ ni wọ́n bọ òrùka. Bá a ṣe gé wọn lọ́wọ́ ni wọ́n bọ òrùka. Ìrí tí ẹ rí gbogbo àwọn olórí wa ní ìlú Nàìjíríà, ìjẹ́ ẹ rí sign wípé ọjọ́ ọ̀la yìí máa da látọwọ́ àwọn people yìí? Ìbéèrè ni o, èmi ò já o. Ẹ rí pé títí gbalasa mo wà báyìí, mi ò já o. Ìjẹ́ ẹ rí wípé ọjọ́ ọ̀la máa da, ọjọ́ ọ̀la máa sunwọ̀n látara àwọn people yìí? Èwo nínú olóṣèlú Nàìjíríà lè bọ́ síta with full chest, kẹ́ fọwọ́ sọ̀yà pé ah, lágbájá èèyàn ni, olóòtítọ́ ni, ó jà fún mẹ̀kúnnù, ó dúró ti mẹ̀kúnnù, ó wà pẹ̀lú mẹ̀kúnnù? Nínú gbogbo àwọn olóṣèlú yìí ní Nàìjíríà, bẹ̀rẹ̀ látòrí councillor títí dórí president yìí, bẹ̀rẹ̀ látòrí councillor ni mo pè é, títí dé orí president of Nigeria. Nigeria is a lion worse than a zoo. Èwo nínú wọn lè fi yangàn? Bọ́mọ ẹ bá sọnù ní Nàìjíríà, ó sọnù gbé. Bí kidnapper bá gbé, ó gbé gbé. Bí kí ló sì pé bandit bó bá wọlé lọ pa wọ́n, pa wọ́n gbé ni. Kò sí remedy kankan mọ́, kò sí solution, kò sí wípé ìjọba kan máa bọ́ síta, ó máa wá jà fitafita. Mo ti rí àwọn fídíò kan lórí fóònù mi lẹ́ni táwọn èèyàn ti send. Mi ò ní parọ́ fún yín, mi ò lè wò wọ́n. Nígbà tí mo rí bí wọ́n ṣe ti tú ọpọlọ àwọn èèyàn sílẹ̀, bóyá ká jọ wò ó, bóyá rí báyìí pé òkè wọ́n tún ti fọ́ ọpọlọ jọ síbẹ̀. Kábíyèsí Elédùmarè, kábíyèsí Elédùmarè. Mo rí àwọn fídíò ìmọ̀ ignore onídò, mi ò ní wò. Mo ṣẹ̀ṣẹ̀ wò ní báyìí sí. Ẹ wò ó, ṣe máa rí dáadáa ṣá. Mo kàn risk àwọn page mi, bóyá ohun tí pressure page mi gbogbo gan ṣe ń lò nìyẹn tó fi ní pàwọn èèyàn gba notification pẹ̀lú gbogbo àwọn nǹkan tí mo máa ń show yìí. Now, ẹ wẹ́ ní ìsìn, wọ́n ti tú. Mi ò tí mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ ń bẹ́ẹ̀ o, àjọ máa gbọ́ ní fídíò ní o, tó fi di wípé ẹni yẹn sùn sínú ọ̀gbàrá ẹ̀jẹ̀. Nàìjíríà ò kí ẹ̀ fún ẹ. Tí Nàìjíríà bá kí ẹ̀ ní fún life àwọn èèyàn, olè ò ní wọlé kó pààyàn nípakúpa, ọlọ́pàá ò ní yìnbọn fúnyàn níyèkóyè, kidnapper ò ní fínú fẹ́ dọ̀ kó wọlé kó wá kidnap, kó máa request fún 100 million. Gbogbo owó tí kidnapper dẹ̀ gbà, kí ni wọ́n fi ṣe? Wọ́n fi ṣe kí ni? Wọ́n fi ra irinṣẹ́ burúkú. Recent làwọn people yìí ni wọ́n ṣí mọ́tò ogun, mọ́tò ogun.
Mọ́tò yẹn á fẹ́ tó 20 tí ò bá jù bẹ́ẹ̀ lọ ni wọ́n ṣí wọlé sínú igbó. Àwọn wo ló fẹ́ fi bájà? Ibo ni Nàìjíríà ti invite wọn pé ẹ wá o, ẹ wá bá wa lọ bá àwọn kan jà, tí wọ́n fi ṣírù nǹkan bẹ́ẹ̀ yẹn wọnú igbó? Adẹ̀lá ní ìjọba Yorùbá, wake up. Bàbá mi, bàbá Ṣinkó, ẹ kú jọ́ mẹ́ta. Ìyá Ṣinkó kọ́? Mi ò ní nọ́mbà àti ìyá àti ti bàbá mi ní lọ́wọ́ mọ́ o. Tẹ bá lè pè mí, inú mi á dùn o, kí lè máa gbúra àwọn ọmọ mi. Ẹ́ ìlú wo ni Nàìjíríà fẹ́ bá jà tí Nàìjíríà fi wá lọ kó àwọn ọmọ ogun kidnapper wọlé pẹ̀lú mọ́tò mọ́tò tututututututu ni wọ́n kó wọlé? Ṣèbá nǹkan tó fẹ́ fi gba ilẹ̀ nìyẹn lọ́wọ́ ìwọ ọmọ aládé. Kò sí wípé kidnapper pa ẹ́, Nàìjíríà fẹ́ dìde fún ẹ. Kò sí wípé wọ́n jẹ́ ọmọ gbé, Nàìjíríà fẹ́ dìde fún ẹ. Adẹ̀ní ká gba Yorùbá Nation, ẹ tún ní Yorùbá Nation olè ni wọ́n fi ń jà. Ìjọ wo la fẹ́ ṣe lè dá? Ẹ jẹ́ a gbọ́ ìṣẹ̀lẹ̀ tó ṣe sẹ́yìn tó wà nínú fídíò yìí. Ẹ jẹ́ a gbọ́. Ó fi di ohun tí ẹnì sùn sínú ọ̀gbàrá ẹ̀jẹ̀ ní gbogbo country tí mo ti rí, gbogbo country tí mo ti rí ẹ, Nàìjíríà ló ṣe kíni, ló gbà ski. Nàìjíríà ní bullet ló ti máa ń ti down lára àwọn tí ò yẹ kó ti down. Wọn ò ní mú àwọn bullet yẹn kí wọ́n lọ fi kojú àwọn agbésùmọ̀mí, kí wọ́n ya lọ bòǹbò àwọn nínú igbó, kí wọ́n pa wọ́n síbẹ̀ kó má ráyè wọlé sínú ìlú. Ṣùgbọ́n á ṣiṣẹ́ lára individual. Nàìjíríà, ọmọ tá à ń fèsì ní orílẹ̀-èdè Nàìjíríà, ọmọ Yorùbá tàtà náà, ìyá gbé gbogbo newspaper ti gbé, gbogbo TV station ti gbé, gbogbo radio station ti gbé, gbogbo wọn ti bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ lórí ẹ̀. Òun ni statement tí woman bọ́ síta tó wá ọ̀tà wípé àwọn ọmọ ń disappear. Ẹjọ́ torí Ọlọ́run, irú ẹgbẹ́ wo ló gbé àwọn ọmọ nínú school, ní yunifásitì? Irú ẹgbẹ́ wo ló gbé wọn? Gbogbo ẹ̀ la máa play tẹ́ máa gbọ́ sí ti yín, kó má dàbí àsọdùn. Ẹ jẹ́ ká kọ́kọ́ gbọ́ títí àwọn tó ti fìbọn tún fún wọn sílẹ̀. Ẹ jẹ́ á gbọ́ tó bá ní volume, ká gbọ́ tó ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Bluetooth ò ṣiṣẹ́ ló bá tán. Ah! Má ṣe o, ó mà ṣe o, ọmọ Yorùbá, ó mà ṣe o. Pẹ̀lú tí mo tún gbọ́ yìí, ṣé bá ṣe máa lajú wá sílẹ̀ rèé táwọn people yìí máa pa wá one by one? Ẹ jẹ́ àjọ gbọ́. Àwọn kidnapper ló pa máa yò ó yá.
Kidnapper ni lọ́dẹ ní lọ́dẹ bá kọ́lé nípa
Ìjọba, ẹ ràn wá lọ́wọ́. Olúọdẹ Bánkọ́lé tí wọ́n pa rèé o, àwọn kidnapper ló pa. Nǹkan tó ń sọ nínú fídíò yẹn nìyẹn. Òkú máa yẹn wà nínú ọ̀gbàrá ẹ̀jẹ̀. Òkú báyìí máa ṣó ẹ̀ fún wa o. Ẹ bá mi tẹ like, like, ẹ bá mi share ètò yìí, máa fi hàn wá. Ìjọba, ẹ ràn wá lọ́wọ́. Olúọdẹ Bánkọ́lé tí wọ́n pa nìyí o, àwọn kidnapper ló pa o. Nǹkan tó ń sọ nínú fídíò yẹn nìyẹn. Látìgbà tí wọ́n ti pa àwọn èèyàn ní ilẹ̀ nílùú Nàìjíríà, ìjẹ́ bí wọ́n ṣe ń ṣe fídíò ní ilẹ̀ Yorùbá tí wọ́n fojoojúmọ́ pariwo pé wọ́n pa àwọn èèyàn, ìjẹ́ wọ́n ṣe bẹ́ẹ̀ ní ilẹ̀ Haúsá? Ìjẹ́ wọ́n ṣe bẹ́ẹ̀ ní ilẹ̀ Haúsá? A dẹ̀ ń sọ fún àwọn ọmọ Yorùbá pé ẹ má sùn, ẹ jẹ́ ká fi ọ̀tẹ̀ sílẹ̀, ẹ jẹ́ ká fi rìkíṣí sílẹ̀, ẹ jẹ́ ká gba Yorùbá Nation. Yorùbá Nation ló lè ṣe é. Yorùbá Nation ló lè fòpin sẹ́gàn wa. Yorùbá Nation ló lè yọ wá lóko ẹrú. Yorùbá Nation ló lè dáàbò bo ẹ̀mí wa. Òun ló lè dáàbò bo ẹ̀mí wa tí a ò fi ní bá wọn kúkú òjijì. Ẹ jẹ́ kí n tún fídíò yẹn play kí wá fi hàn wá, kẹ́ wá wo ọ̀gbàrá ẹ̀jẹ̀ tí odidi gédé Ọlọ́run wọ́n yìnbọn sí báyẹn. Wọ́n yin nǹkan àyà mi àyà Ọlọ́run, wọ́n yin nǹkan sí bíbáyìí. I'm sure pé ìyá jáde lẹ́yìn, wọ́n tún wá gbé kan sórí. Òun ni. Ṣé ti rí òun rẹ̀ yìí ti TikTok? Oh, studio ní jẹ́ kẹ́ rí wọn rí. Ṣé ti rí? Ṣé ti rí?
Ìjọba, ìràn wá lọ́wọ́
Àtijọ́ tẹ tí ń pariwo ìjọba ẹ ràn wá lọ́wọ́, ìjọba ẹ ràn wá lọ́wọ́, ìjẹ́ ìjọba dìde sí yín? Ah, kábíyèsí Elédùmarè! Ah, ẹ wá dúró ọ̀tá àbọ̀n, kí ló dé? Kó má dàbí pé Lady K fi kàrámọ̀ sí. Ṣẹ́tírí ọ̀tá àbọ̀n lẹ̀ ń wò lẹ́lẹ̀ yìí o. Ṣẹ́tírí Ẹ bá mi tẹ like, like, like. Mo ń ṣó ẹ̀jẹ̀, kò dẹ̀ da. YouTube, Facebook ò kí ń accept ẹ̀. Gbogbo page mi ni mo ti bàjẹ́ tán. Ẹ wo adúgbò ọta ìbọn tí wọ́n yìn fún èèyàn kan. Ọta àbọ̀ ó wá ya yẹ̀yẹ́ nílùú Nàìjíríà, kò sẹ́ni tí ò lè yín. Ọta àbọ̀ ya yẹ̀yẹ́ ní Nàìjíríà. Àtijọ́ táwọn èèyàn tí wọ́n ń pariwo, "Ìjọba, ẹ gbà wá." You can't see. Ẹ fẹ́ rí? Ok, ẹ jẹ́ kí n gbé bàbá wa Ọ̀jájá kúrò studio. Ẹ̀yin ti TikTok, ẹ má bínú, ẹ jẹ́ ká fi àwọn ti TikTok náà kó má dàbí pàṣíà. Ẹ má bínú sí mi. Wow. Ó ń bọ̀, ẹ já fi hàn wọ́n. Yes, ẹ̀ẹ̀kan náà ni màá fi hàn yín o. A lè continue program mi ní pẹ́ lórí ètò yìí because máa gba call wọlé. Ẹ̀yin náà, ẹ̀yin tí wọ́n wà TikTok tẹ́ fẹ́ wò, ẹ bá mi tẹ like, like. Ẹ má jẹ́ kó gbé page mi lọ torí ẹ̀jẹ̀ àtòkú èèyàn mo fẹ́ fi hàn yín. Ó yẹ bá mi tẹ like, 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 like. Tí n bá ti rí like, mi ní ṣòyí o, mi ní jọ gbé page mi lọ o. Kò easy àti build the page o. Page TikTok mi, mo ti build ẹ̀ láti 2021. Òun nìyí. Ṣẹ́tìrì àwọn tàbọ̀ yẹn lẹ́ ń wò lẹ́ńlẹ̀ lẹ́gbẹ̀ẹ́ nìyẹn. Ṣẹ́tìrì, ṣẹ́tìrì abẹ́ẹ̀rí? Tẹ́ bá ti rí, ẹ comment. Mi ìfẹ́ gbé dúró pẹ́ síbẹ̀. Ẹ ti rí, ẹ ṣe. Ẹ jẹ́ kí n gbé bàbá wa Ọ̀jájá padà sí studio torí àwọn ni wọ́n pariwo pé kí wọ́n gbà wọ́n nínú fídíò tí mo máa play lẹ́yìn ilé now. Àwọn èèyàn wá kóra wọn jọ síbẹ̀, wọ́n wo òkú èèyàn ẹlẹ́wàá bíi titi wọn nínú ọ̀gbàrá ẹ̀jẹ̀. Àwọn ọkùnrin kùnrin ni wọ́n pinnu fídíò yẹn tí wọ́n wo òkú èèyàn nílẹ̀, wọ́n wá pariwo, "Ìjọba, ẹ gbà wá." Ọdún kelòó ní tẹ̀yìn ọmọ Yorùbá ti pariwo, "Ìjọba, ẹ gbà wá, ìjọba, ẹ gbà wá"? Kí ló ṣe fún yín láti how many years tí Fúlàní ti fi ṣe testing testing, tí Fúlàní ti pa yín ní ìfọdọ́fọṣọ nílùú Nàìjíríà? Fúlàní ń pa àwọn ọmọ Yorùbá ní ìpakúpa. Ó pa ọba, ó pa ìjòyè, ó pa onílé, ó pa àlejò. Ẹ wá máa pariwo, "Ìjọba, ẹ gbà wá," àbí kẹ́ gbára yín, àbí kẹ́ gbára yín, kẹ́ gba Yorùbá Nation, kẹ́ dá dúró, kẹ́ kúrò nínú ìjọba orílẹ̀-èdè mùjẹ̀mùjẹ̀, orílẹ̀-èdè mùjẹ̀mùjẹ̀, kẹ́ kúrò níbẹ̀. Bí wọ́n ṣe ṣe fídíò yìí sí tí wọ́n pariwo tó, ẹ̀ ní gbọ́ pé governor ṣe é lò sí wọn, ẹ̀ ní gbọ́ pé president ṣe é lò sí wọn. Alálà ńlá kò káyé. Tí Very Dark Man ò bá dìde lọ síbi tó ti pa èèyàn more than 200, president yóò ní débẹ̀. Ìsọlẹ́nu lọ sá fún tó wọ́n mọ̀ pé gbogbo ayé ló ń wo Very Dark Man. Wọ́n mọ̀ pé gbogbo ayé ló wo Very Dark Man. Lẹ́yìn tí wọ́n ti lọ síbẹ̀ yẹn tó pa èèyàn 200, ṣé ẹ mọ iye ẹ̀mí tó tuntun ti sọnù? Ìjẹ́ gbọ́ pé president yìí débẹ̀? Ọmọ Yorùbá, ẹ jẹ́ ká wake up. Kò sí nǹkan tó jẹ́ Nàìjíríà máa da. Ẹ jẹ́ ká forí tì í. Èèyàn kan bá mi dẹ́sà jókòó ní, "Lady K, ẹ calm down, Nàìjíríà máa da." Mo ní, níbo ló ti fẹ́ da? Mo ní, ẹ ṣàlàyé nǹkan tẹ rí. Ẹ má bínú, nǹkan tẹ rí tẹ fi sọ fún mi wípé Nàìjíríà máa da, ẹ ṣàlàyé fún mi, mo fẹ́ gbọ́. Ẹni kí lẹni yẹn sọ fún mi? Ó ní tí Tinubu bá wọlé ẹlẹ́ẹ̀kejì, ó ní tá a bá lè support ẹ kó fi débẹ̀ lẹ́ẹ̀kejì. Ẹ mọ̀ pé nínú fùfù lèmi. Mo wá sọ fẹ́ nìyẹn, mo ní wèrè nìyí, àgbo yín ó wà láàrú, ẹ tètè lọ gbà. Ìbò 2027 tó máa dìbò ló yá mi. Ṣé a sì ní wọ́n pa àwọn èèyàn nísìnyí kó tó di 2027? Ṣẹ́ mọ́ yẹ̀mí tó sì máa sọnù tó bá wá di ìgbà yẹn? Ṣẹ́ mọ́ àrà tó máa fira wọn dá? Ṣé ẹ mọ irú òtún tó máa fira wọn pa? Ẹ jẹ́ kí ìran Yorùbá dìde, ká help ara wa, ká support ara wa. Ìyá tó pariwo síta pé àwọn ọmọ ń disappear, ẹ jẹ́ kí gbogbo abiyamọ dìde kó má dá woman yìí dá. Ẹ jẹ́ ká gbálàyé tí woman yìí ṣe, ẹ jẹ́ ká gbọ́, ẹ jẹ́ play ẹ̀ fún wa.
President, what are you doing? Táwọn ọmọ fi disappear
mọ́ yín lọ́wọ́ nínú school.
Mọ́ yín lọ́wọ́ nínú school.
Ẹ jẹ́ play láti bẹ̀rẹ̀.
Kí ló ṣẹlẹ̀? Ẹ dákun, ẹ gbà wá. VC Ilé-Ifẹ̀, SUG president, what are you doing? Táwọn ọmọ fi disappear mọ́ yín lọ́wọ́ nínú school.
Kí ló ṣẹlẹ̀?
Kí ló ṣẹlẹ̀? Táwọn ọmọ fi disappear mọ́ yín lọ́wọ́. Ẹ
Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀ security OAU?
Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀ security OAU? Táwọn ọmọ fi disappear, táwọn fi rí àwọn ọmọ nínú iléèwé mọ́.
Kí ló ṣẹlẹ̀ táwọn
Kí ló ṣẹlẹ̀ táwọn ọmọ fi disappear, táwọn ọmọ fi parẹ́?
Ẹgbọ́n nǹkan tí woman yẹn sọ. Woman yẹn ò sọ wípé ọmọ kan ló disappear o. Ah, Nigeria my country, oh my God. Woman yóò sọ ní sọ wípé ọmọ kan ló disappear o, tí àwọn ọmọ Nàìjíríà dẹ̀ pa lọ́lọ́.
Àwọn radio station wọ́n pa lọ́lọ́, TV station wọ́n pa lọ́lọ́, bíi pé nothing is happen ní ìlú yẹn, everything is okay. Wọ́n dákẹ́ síbẹ̀ bíi pé everything wà okay ní ìlú Nàìjíríà. Wọ́n dákẹ́, wọn ò sọ̀rọ̀, bíi pé gbogbo nǹkan lọ létòlétò, ìrọ̀rùn lóníkálukú wà, ìgbádùn everybody wà, gbogbo wa ṣe yọ̀tọ̀ mi ní ọkọ̀, everybody balẹ̀. Èèyàn pariwo, ké síta. Láti 3 days ni wọ́n ti send fídíò yìí sí mi wípé gbogbo abiyamọ, gbogbo ẹ̀yin àgbààgbà, ẹ gbà wá, àwọn ọmọ. Kò sọ wípé ọmọ disappear. Tó bá sọ wípé ọmọ disappear, àá ní ọmọ ẹyọ kan ló lọ, bóyá orí èrèkùnrin ni àwọn ọmọ. Ṣé bẹ́ẹ̀ ni àyà àwọn abiyamọ wá ń já tó? Ṣé bẹ́ẹ̀ ni wọ́n ti kó àwọn èèyàn láyà jẹ débi wípé tó ọmọ wọn bá kú, wọn ò ní lè sọ̀rọ̀? Tí nǹkan burúkú bá ṣẹlẹ̀ sí kan nínú wọn, wàá gbọ́ àṣàjẹ́ kí wọ́n ra ṣe kí ni, kí n dákẹ́, kí nǹkan má bàa ṣẹlẹ̀ sẹ́yìn tó kù lọ́wọ́ mi, kí wọ́n ra dáàbò bò yín. Ṣé bẹ́ẹ̀ ni wọ́n ti ṣe dé nílùú Nàìjíríà ni? Ìbéèrè ní o, kò fàjà o, ẹ má bínú o. Ìbéèrè tí kò fàjà: ṣé bẹ́ẹ̀ lógún yẹn ti tó nílùú Nàìjíríà? Èèyàn wá bọ́ síta, ó ké sórí ẹ̀rọ ayélujára, ó pariwo, ó pe ọba, ó pe jòyè, ó pe gbogbo wọn pé ẹ gbà wá o. Woman dẹ̀ dárúkọ, ó dárúkọ léèwé tó ti ṣẹlẹ̀ pé àwọn ọmọ ń disappear, àwọn ọmọ ń disappear. Ẹlẹ́yà TV tó pariwo ní last month, woman yẹn, wọ́n ṣì wà lẹ́nu ẹ̀ ń sìn, wọ́n ṣì wà lẹ́nu ẹ̀ up to this movement. Àgbárígbábọ̀ àti ẹ̀dúpẹ́ fọ́lọ́ àwọn ọ̀rẹ́ àwọn ọmọ títí wọn ṣe ló lọ kó àwọn ọmọ tó lọ school ní o, kó ló má ja ìjẹyẹ oníyà, kó ló má ja forí gbogbo ológun. Àwọn ọmọ tó lọ sí school, tó dẹ̀ lọ kó wọn l'hostel wọn, tó dẹ̀ parọ́ oríṣiríṣi mọ́ wọn ní Nàìjíríà, tó dẹ̀ di tó kó àwọn ọmọ yẹn lọ sẹ́wọ̀n, tó di pé wọ́n dẹ̀ ń ṣe ẹjọ́ láti ìgbà yẹn títí dìsìn. Ṣé ẹ̀ṣẹ̀ ni wípé ìyá dáàbò tún ọmọ lọ síléèwé? Ṣé ẹ̀ṣẹ̀ ni wípé ọmọ tún gbé l'hostel? Wọn ò rí nǹkan kan lọ́wọ́ àwọn ọmọ yẹn ò ní tó máa sọ wípé, ah, wọ́n ká egbògi kan mọ́ wọn lọ́wọ́ ni o, wọ́n ká pépà kan mọ́ wọn lọ́wọ́ o, wọ́n ṣe kinní kan. Kò sí ìyẹn bẹ́ẹ̀ o. Ẹ̀yin abiyamọ ayé, kò sí ìyẹn bẹ́ẹ̀. Ẹ̀yin tẹ́ takú pé wọ́n Nàìjíríà lè fẹ́ kú sí, ẹ̀bẹ̀ lóhun káfẹ́fẹ́ Nàìjíríà kókò ra gba etí yín kankan já báyìí. Kì í ṣe kó fẹ́ lòyìn gbogbo body o, kókò fẹ́ sí etí yín kan. Bóyá gbà yẹn ni yèyí máa ṣí lẹ máa understand nǹkan tá à ń sọ. Ẹ̀yin tẹ́ bá sọ wípé God bless Nigeria, Nàìjíríà lẹ fẹ́ wà, ẹ máa gbà màdúrà wípé Ọlọ́wọ́ o, jẹ́ kí Nàìjíríà kó kàn yìí. Ẹ máa sọ wípé kí Nàìjíríà kó kàn yìí. Gbogbo ẹ̀yin tẹ́ bá ti yẹ ẹni tó bá ti pé wọ́n Nàìjíríà, ẹ máa ṣe ládùúrà fún wọn pé kí Nàìjíríà kó kàn wọ́n. Kò ń ṣe pé ṣebí Nàìjíríà dáa ni. Irú èmi yìí sí, tó bá ní kí Canada pọ̀ mi, ṣé mi ò ní dúpẹ́? À kí gbogbo ayé parapọ̀ sì kọ́ ní Lady K, Canada máa kọ́ ẹ pẹ̀lú ìyíralẹ̀ ni màá máa ṣàmì. Àmọ́ bọ́ bá sọ fún mi pé kí Nàìjíríà kọ́ mi, mo lè foṣù kan sunkún. Mo mẹ́kún sunkún o. À èmi ẹlẹ́kùn egbére, oṣù kan ní ìmọ̀ fi sunkún pé ẹ̀ wá ṣàánú mi, ẹ má jò kàn mí. Kódà tó bá sì ní kíkú tọnu kó fẹ́ lùyàn, wàláì ó sì better. Tó bá ní kí Côte d'Ivoire kó afẹ́fẹ́ Côte d'Ivoire kó fẹ́ lùyàn, ó sì sunwọ̀n. Tó bá ní Kenya kó fẹ́ lùyàn, ó sì sunwọ̀n. Tó bá ní pé Tanzania káfẹ́fẹ́ bẹ̀ kó fẹ́ lùyàn, ó sunwọ̀n, ó sunwọ̀n ju afẹ́fẹ́ Nàìjíríà lọ, ju afẹ́fẹ́ burúkú Nàìjíríà lọ. Ó wá di ohun tábí amọ́ wá pariwo síta pé àwọn ọmọ ń disappear ní school, ní yunifásitì. Nàìjíríà dẹ̀ pa lọ́lọ́ bí pé irọ́ lobìnrin yẹn ń pa, kò sí nǹkan kan. Àwọn èèyàn lè sọ̀rọ̀. Wọ́n ti kó àtònílé, àtàlejò, àtàrúgbó, àtòmídán, wọ́n ti kó everybody láyà jẹ. Ẹ̀dẹ̀ lẹ fẹ́ kú sí wọ́n Nàìjíríà, ẹ̀dẹ̀ ní wọ́n Nàìjíríà lẹ fẹ́ kú sí. Ta ló kó bá ìran Yorùbá? Ẹ̀jẹ̀ àmà gbádùn owó báyìí lọ.
Kí ló ṣẹlẹ̀? Dìde ńlẹ̀. Kí ló ṣẹlẹ̀ láàfin tẹ̀ fún ọ́nú school lókẹ́lẹ́ wọ̀? Kí ló ṣẹlẹ̀ nínú ilé ìwé táwọn ọmọ fi disappear? VC.
Afẹ́fẹ́ Burkina Faso.
Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀yin yòókù náà ṣe tẹ́ fi dìde ńlẹ̀.
Afẹ́fẹ́ Burkina Faso, wọ́n ní kí n dárúkọ Burkina Faso pé Burkina Faso nílùú títí wọn. Afẹ́fẹ́ Burkina Faso sì sunwọ̀n, afẹ́fẹ́ Ghana sunwọ̀n, afẹ́fẹ́ Ethiopia ó sunwọ̀n láti fẹ́ lùyàn ju afẹ́fẹ́ Nàìjíríà lọ. Afẹ́fẹ́ burúkú láfẹ́fẹ́ Nàìjíríà. Mo gbà ládùúrà, gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ wò mí, Nàìjíríà ò ní kọlù yín, Nàìjíríà ò ní kọlù yín. Àwọn tó kọlù, àwọn ló mọ̀.
Lọ́wọ́ irú kí leléyìí? SUG president.
Ṣé ẹ gbọ́ lórí TikTok?
Kí ni ìtumọ̀ SUG nígbà tí o bá àwọn ọmọ tó ń ṣe tó ń govern lé lórí, tó lè protect àwọn ọmọ tó wà nínú school? Kí ló ṣẹlẹ̀ within the school premises and outside the school premises? Kí wọ́n ní fọ́ṣọ̀pọ̀? Kí wọ́n ní àǹfààní pé ó jẹ́ president?
President, SUG president, ṣe bá àwọn ọmọ tó govern lórí tó jẹ president lórí náà nílé, kí ló ní wọ́n disappear mọ́ lọ́wọ́ ẹ̀ kọ́kọ́?
Iṣẹ́ náà lélẹ́yìí o.
Iṣẹ́ náà lélẹ́yìí o.
Ẹ o.
Eléyìí ti wọ́n lọ sí wọn o. Kábíyèsí, ẹ̀dìdẹ́ ńlẹ̀ o. Ilé Ifẹ̀, gbogbo Ifẹ̀, ẹ̀dìdẹ́ ńlẹ̀ o.
Àwọn ọmọ disappear.
Ogun wọnú Ilé Ifẹ̀ wá kọ́ ọmọ wa lọ o.
Ẹ̀ní rí Ẹ̀dìdẹ́ ńlẹ̀ o.
Ẹ̀ní rí wàhálà o.
Ọmọ wo ò ní sọnù o. Gbogbo ẹ̀yin òbí tẹ́ lọ́mọ ní OAU.
Ọmọ wo ò ní sọnù o. Gbogbo ẹ̀yin òbí tẹ́ lọ́mọ ní OAU, ó ti dogun, àní sọnù o. Àwọn ọmọ sọnù ní University of Ọbáfẹ́mi Awólọ́wọ̀ University sí. Àwọn ọmọ sọnù gan, wọ́n disappear ní o. Wọ́n disappear ní lọ́ka news o. Wọ́n lórí Google o. Ẹ̀ní àní rí wàhálà o. Kábíyèsí, kábíyèsí, ẹ̀dìdẹ́ ńlẹ̀ Ọ̀jájá, ẹ̀dìdẹ́ ńlẹ̀ o, ẹ̀dìdẹ́ ńlẹ̀ o. Ọlọ́pàá ní jẹ́ kárí ọmọ wa sọnù, ọmọ wo ò ní sọnù o, ọmọ wo ò ní sọnù o. Ẹ̀yin òbí tí ẹ lọ́mọ lọ́mọ Ọbáfẹ́mi Awólọ́wọ̀ University, OAU Ilé Ifẹ̀, àdúrà bí àsìkò àdúrà la wà yìí, àsìkò àdúrà la wà yìí o. Nǹkan gbọ́dọ̀ ṣàwọn ọmọ wa o. Àwọn ọmọ tó sọnù, kọ́ ní wọn láyé àtàlàfíà ni o. Àwọn ọmọ tó sọnù, kọ́ rí wọn ní àyè àti ní ayé.
Àwọn ọmọ tó sọnù, kọ́ rí wọn ní àyè. Tí wọn ò bá rí wọn, Ọlọ́run á ṣe wọ́n rírí o. Mo kàn ń sọ ní o, lórúkọ Jésù, wọn á rí wọn o. Ṣùgbọ́n tí wọn ò bá rí wọn, ta ló fẹ́ hold responsible? Daddy mi àṣìṣe ní afẹ́fẹ́ Côte d'Ivoire kó fẹ́ lù mí, Ọlọ́run ọba kò ní jẹ́ kí afẹ́fẹ́ Nàìjíríà kó fẹ́ lù mí. Ló bá tán, àwọn èèyàn ń fi afẹ́fẹ́ Côte d'Ivoire tọrọ, wọ́n dì náà afẹ́fẹ́ Nàìjíríà, àwọn ọmọ Nàìjíríà. Program tí mo ṣe ní èní, mo tọ ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí. Ẹ̀yin tẹ́ bá wo program tí mo ti ṣe láàárọ̀ yìí, live tí mo ṣe, wọ́n láwọn Tanzania kan pé mo kọ́ sí ṣọ́ọ̀bù yìí gbà pé àwọn èèyàn kọ́ máa wọnú bí wàá rajà. Àwọn Tanzania ni, àwọn Tanzania. Ẹ wá wo bí wọ́n ṣe ń sọ̀rọ̀ Nàìjíríà, ojú dẹ̀ ń tì mí. Ìyé nǹkan ṣe wá, wọ́n sọ wá sínú òkùnkùn, wọn ò jẹ́ káwọn outsider mọ irú iṣẹ́ ibi tí wọ́n ṣe fún wa. Mo ti sọ nínú program tí mo ṣe láàárọ̀ yìí, bóyá ọ̀sán dẹ̀ ní kí n pè é, kò tí ju bóyá 2 or 3 hours lọ tí mo ṣe program yẹn. Gbogbo they are four in number, ọkùnrin àtobìnrin tó wọ bíbá wa, tó wá bá mi rajà. Bó ṣe lọ báyìí, wọ́n kàn lọ ní o, ni wọ́n kàn rí wọ́n ní, "Wow, ah, this is African cloth." Lọ́wọ́lé wá, first thing tó kọ́kọ́ bí mi bó ṣe wọlé ni pé, "You are from which country?" Mo kọ́kọ́ dákẹ́ lọ, mo dákẹ́ lọ, mo wá fẹ́ wo ohun tó fẹ́ sọ. Kò ná mi ní nǹkan kan kí n I'm from Yorùbá nation, but mo fẹ́ gbọ́ tẹnu wọn. Mo wá ní, "I'm from Nigeria." Inú wọn bá dùn, lọ́ bá bẹ̀rẹ̀ sí ní fò. Ah, mo ní ẹ wá, ọ̀tọ̀ ni tí mo rò, ọ̀tọ̀ ni ohun tó ṣẹlẹ̀. Ló bá bẹ̀rẹ̀ sí sọ pé, "Ah, I will take this, I will take this, I love Nigeria, Nigeria is a good country." Mo dẹ̀ ṣe, yé, ẹ gbà mí, yé, ẹ gbà mí. Mi ò lè sọ̀rọ̀. Kí wá ní gbogbo ìdùnnú wọn yẹn wá dálé lórí? Àwọn designer Ankara tó rí, wọ́n ní, "Ah, Nigeria, they have beautiful fabrics, they have fine fine style, they have good culture." Wọn ò mọ̀ pé gbogbo culture yẹn, àwa Yorùbá la ní o. Wọn ò mọ̀ pé gbogbo style gíníkan kìnìkan tó ń sọ yẹn, àwa Yorùbá la ní. Wọ́n wá gbà lọ́wọ́ wa, wọ́n wá gbé fún orílẹ̀-èdè Àjíríyà. Wọ́n wá ń fi ìyà jẹ wá nínú orílẹ̀-èdè yẹn. Wọ́n wá ń jẹ́ káwọn ará àta máa rí wa nírí wípé àwa òkè. Wọ́n jẹ́ káwọn ará àta rí nírí wípé à ń gbádùn. Wọ́n jẹ́ káwọn ará àta máa rí wípé yes, Nàìjíríà gbáski. Mo wo àwọn people yẹn títí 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 báyìí pé, ah, how I wish kí n lè sọ fáwọn people yìí pé ẹ stop sọ bẹ́ẹ̀, but I couldn't say anything. I was just playing along with them. Ẹ ṣáà ra tẹ́ máa ra, ẹ máa lọ. And they buy a lot of aṣọ for me. They were happy. Inú wọn dùn pé, "Yes, see this style, this one is fine. I know it's from Nigeria, I know it's from Kinikan. Nigeria so beautiful, beautiful style. Nigeria do this, do this, do this." Wọ́n lọ pé mo kọ́kọ́ máa gba àlejò customer sínú ṣọ́ọ̀bù, àwọn Tanzania ni. Wọ́n sọ wá sínú òkùnkùn, wọ́n fìyà jẹ wá, wọ́n jẹ́ káwọn ará àta máa rí wípé àgbàdùn. Nígbà tó interview president yìí, kí ni president yìí sọ? President Bola Ahmed Tinubu sọ wípé látìgbà tí president ti ń jẹ ní Nàìjíríà, wọ́n ṣì ní number one best president. Ẹ jọ, ṣé tòótọ́ ni? Ṣé President Bola Ahmed ní best president ni àbí worst president? Tó bá ní kó mú worst president all over the world ni mo pè kó lọ mú Tinubu. But Tinubu bọ́ síta, ó sọ wípé òun ni best president tí Nàìjíríà ṣì ní. Wọ́n wá ṣe débi wípé irú bí wọ́n máa ń ṣe jáde, Tí mo bá ṣe program, ìtẹ́wò bá pọ̀ rẹpẹtẹ bí báyìí sì tán wò mí, àwọn tó máa wá máa ka ta nǹkan tí woman yìí sọ, tèmi náà sọ, ọmọ wá sí bíbáyìí, wọ́n á sanwó fún àwọn ẹni bí láti lè máa pa iná ìmọ́lẹ̀ òtítọ́, kí òtítọ́ má bàa di níhàn fún aráyé rí, láti lè sọ àwọn èèyàn sínú ìgbèkùn, láti lè máa tún àwọn èèyàn, láti lè máa confuse àwọn èèyàn, nítorí àwọn àjòjì tó bá wá gbọ́ kó lè máa sọ wípé àwọn go through comment, àwọn èèyàn sọ wípé irọ́ ni, dájúdájú iṣẹ́ blogger lélẹ̀, tó wọ́n ti mọ̀ wípé àwọn blogger ò ní iṣẹ́ méjì, irọ́ pípa ni. Ṣùgbọ́n èmi lè di kí ò bá wọn parọ́. Wọ́n ti fi ojú òpùrọ́ wo gbogbo blogger. Wọ́n wá sọ wípé ó fi wọ̀n wípé iṣẹ́ blogger lélẹ̀, irọ́ làwọn blogger máa ń pa. Níbi tí wọ́n get wá dé ní ìlú Nàìjíríà, wọ́n ní àwọn ọmọ ń sọnù, wọ́n ní àwọn ọmọ ń sọnù, àti máa gbọ́ wá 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 ó káàkiri gbogbo internet wípé kí ló ń ṣẹlẹ̀ ní Ọbáfẹ́mi Awólọ́wọ̀ University tó fi dìkan táwọn ọmọ ń disappear. Gbogbo internet dákẹ́ gógógógógógógó. Àwọn tí ò tọ́, tí ò yẹ ló máa kó sórí internet fún yín láti fi distract yín, kí èyí yín má bàa ṣí, kẹ́ má bàa bọ́ nínú ìyà ní Nàìjíríà. Wọ́n á tún wá rán bóyá kí n pè ní àṣàsí àbí ẹ̀fún àbí èdì sáwọn ọmọ Yorùbá mi. Àwọn ìyá tún wá lanu wọn tòkè ló tilẹ̀, wọ́n á ní Yorùbá Nation is a scam. Olórí burúkú tó bọ́ síta tó sọ fún yín pé scam ní Yorùbá Nation, ẹ sọ fún kó lọ jòkó sí Nàìjíríà. Tí bá bọ́ táǹsì, tí bá sọ fún yín pé scam ní Yorùbá Nation, ṣe ló yẹ kẹ́ gbé ọ̀tá mi ṣépè, àwọn èpè gidi tó tinú èpè bọ́ta, kẹ́ wá sọ fún mi pé kí n lọ sí Nàìjíríà, lẹ́ máa tó believe wípé scam ní Yorùbá Nation. Ṣùgbọ́n wọ́n ti ra àwọn èèyàn níyè débi wípé wọn ò lè question, wọn ò lè béèrè. Ibi dẹ̀ ìṣẹ̀lẹ̀ sí àwọn èèyàn nínú ìlú yẹn. Ìyà ń jẹ àwọn èèyàn, ojú àwọn èèyàn rí rẹ́dẹ̀rẹ́dẹ́, wọ́n sọ àwọn èèyàn sínú ìdààmú. Bí wọ́n máa ṣe ṣe program tó bó ṣe pariwo tó, ìjẹ́ ti gbọ́ pé bàbá òní gan make move kankan? Ṣé wọ́n máa sọ wípé ariwo woman yóò rí lẹ́ni for her to come outside láti sọ wípé ẹ gbà wá, bàbá Ọọ̀ni of Ifẹ̀, àwọn ọmọ ń disappear ní school, ẹ bá wa dìde sí, ẹ bá wa dá sí i? Àbí ẹ̀yin èèyàn ti rí? Kẹ́ sọ fún mi, ẹ bá mi kọ sí comment section. Ṣe mọ̀ pé Canada lèmi wà, mo lè má tètè rí. Ẹ̀yin tẹ́ bá ti, ẹ bá mi kọ síbẹ̀, ẹ bá mi kọ síbẹ̀. Ẹ̀yin tẹ́ bá ti, ẹ jẹ́ rí comment yẹ̀yìn yẹ̀yìn bàbá mi, ẹ bá mi share ètò yìí. Ẹ̀yin tí ẹ bá ti rí wípé òkè o, wọ́n ti gbé ìgbésẹ̀ lórí nǹkan tí woman sọ, ó jẹ́gọ́ ni, ó jẹ́ òótọ́ ni, pé wọ́n tiẹ̀ make a move, ẹ bọ́ síta kẹ́ wá sọ. Kò sí. Àwa ní ká gba Yorùbá Nation yìí kan lórí kunkun. Ẹ mọ̀ wípé ìyà ayérayé tó máa jẹ àwọn èèyàn ní Nàìjíríà, ètò nìyẹn. Káàbọ̀ sórí ètò ní 2027, òun ló ti ṣe test test yẹn ilẹ̀. Bá ṣe pariwo nìyẹn ní some years back wípé ìyà tó wà lọ́jọ́ ọ̀la Nàìjíríà á ti bá ṣe rántí gbogbo bá ṣe ṣe ṣètò program láàárọ̀, lọ́sàn-án, lálẹ́, à ní sùn àníwo, oríṣiríṣi èébú, oríṣiríṣi orúkọ. Síbẹ̀síbẹ̀, à ń jẹ́ kó yẹ èèyàn wípé Yorùbá Nation ní sẹ́ẹ̀. Ẹ má gọra yẹ, ẹ má dọ́là yẹ, ẹ má sùn, ẹ jí, ẹ jí, ẹ má sùn. Ìyà tó ń bọ̀ yìí kò dẹrù. Òun náà látúntún ti pariwo ẹ pé ti 2027 ó máa lẹ́tì kẹgan, ó máa di bóòlù ìyá mi ẹni láyà kó wá wọ̀. Ẹ bá wa share program yẹn, ẹ bá wa hashtag bàbá Ọọ̀ni of Ifẹ̀, ẹ bá wa hashtag ẹni ní Ọbáfẹ́mi Awólọ́wọ̀ University, ẹ bá wa hashtag gbogbo wọn. Ẹ má bínú, wọn ká comment ni o. Ẹ bá wa hashtag gbogbo wọn. Kí ló dé táwọn ọmọ ń disappear? Àwọn ọmọ university, kí ló ń kó àwọn ọmọ ní school? How come tí wọ́n ń disappear? Kí ló ṣẹlẹ̀ gbogbo afẹ́ mọ̀, kọ́ wá sọ fún wa ìbéèrè tí ò. Ẹ má bínú bí íńtánẹ́ẹ̀tì yẹn ṣe ń lọ, ẹ má bínú. Kí ló ṣẹlẹ̀? Ọmọ Yorùbá, ẹ jẹ́ ká jí, ẹ jẹ́ ká wake up. Gbogbo ohun tí èmi àti yín bá mọ̀ pa lè ṣe láti fi gba ìran Yorùbá kúrò nínú ìgbèkùn, ẹ jẹ́ ká ṣe. Ẹnìkan kì í jẹ́ àwádé, ẹnìkan ò lè ṣe àfi ká sowọ́pọ̀. Wọ́n ní àgbájọwọ́ la fi sọ̀yà, àjòjọwọ́ kankan ò gbẹ́rù dórí. Gbogbo ọ̀nà tá a bá lè tọ̀, ìṣiṣẹ́ tá a bá lè gbé láti fi make sure wípé, ẹ má bínú o, ok, bó ṣàwọn orúkọ kan tí mo rí bẹ́ẹ̀. Ẹ̀yin tí City Center, mo kí yín lórí TikTok. Ìgbésẹ̀ tá a bá lè gbé láti fi gba àwọn èèyàn wa kúrò nínú ìgbèkùn léni eléni. Ṣílá Dangote ó ti pa èèyàn mẹ́ta. Mo rí fídíò yẹn báyìí, wọ́n lọ bá mi léde èdè August 17, tírélà Dangote ti pa àwọn èèyàn.
Ó ti pa àwọn èèyàn. Àwọn ọmọọṣẹ́ Apostle Sulaimon, kí ló pe pásítọ̀ yẹn, ọdún olómọ bíi tí gbogbo wọn ti ń bọ̀, bóyá wọ́n lọ fún program kan ní kíní kan ní o. Àwọn mọ́tò yẹn wú jégéjégé báyìí, tírélà Dangote ó ti finish wọn lọ. Ẹni ó bá pa àpagbè ni. Ṣe mo yí ẹ̀mí tó ti sọnù láti pàṣẹ Dangote trailer? Kí ni ìjọba ṣe? Dangote trailer ti sọ ọmọ mi dẹni tí ò níyà, ó sọ ìyàwó mi dẹni tí ò lọ́kọ, ó sọ ọmọ mi dẹni tí ò ní bàbá mọ́ níbi accident. Kí ni ìjọba ṣe fún wọn? Yóò wọ bẹ́ẹ̀. Jẹ́ ká jí, ẹ jẹ́ ká wake up, ẹ jẹ́ ká jí. Kò sí nǹkan kan nínú Nàìjíríà. Ẹ má bá wọn gbọ́. Wọ́n ní wọ́n ní wọ́n ní wọ́n ní wọ́n ní wọ́n ní wọ́n pé ó máa ń ba nǹkan jẹ́ ni, kò tún nǹkan ṣe. Gbogbo àwọn tó tó yìí wípé kò sí nǹkan tó jẹ́ Yorùbá nation, ẹ lọ wo ayé wọn dáadáa, ẹ wo ipò tí wọ́n wà. Ọ̀pọ̀lọpọ̀ ní wọn ò sí Nàìjíríà o. Èyí tó dẹ̀ wà ní Nàìjíríà, ajá olóṣèlú ni, oúnjẹ nídìí ìbàjẹ́. Ẹ gbọ́, ẹ̀yin eléyìí náà yìí máa tún ya fọ́tò ṣọ́ọ̀bù mi, fọ́tò àwọn òyìnbó ìfọ́nì tó bá lọ tó bá bọ̀ báyìí, wọ́n ya ṣọ́ọ̀bù mi fọ́tò para, wọ́n yà ní fọ́tò para. Ẹ má ya fọ́tò mẹ́wàá rajà ni, ẹ má ra aṣọ ni, kò tí ì lọ. Ẹ jẹ́ kí gbogbo wa ká ṣe kí ni, ká wá solution sí ọ̀rọ̀ tó wà nílẹ̀. Wọ́n ní wọ́n pé ń ba nǹkan jẹ́ ni, kò tún nǹkan ṣe. Àwọn tó dẹ̀ ṣe wọ́n ní wọ́n pé wọ́n ní wọ́n pé ajá olóṣèlú ni wọ́n. Ò lè gbé ìṣòro títí ẹ lọ bá wọn kí wọ́n bẹ solve ẹ̀. Kò sí ìrànlọ́wọ́ kankan tí wọ́n fẹ́ ṣe fún ẹ, kò sí nǹkan kan tó fẹ́ fi ràn ẹ́ lọ́wọ́. Òòṣà wọn ò lè gbé ẹ, kò dẹ̀ tún ní ṣí ẹ bó ṣe bá ẹ. Ẹ jẹ́ ká jọ fọwọ́sowọ́pọ̀, ká fi mọ̀ ṣe ọ̀kan, ká wá bí ìran Yorùbá ṣe máa bọ́, bí àwọn ọmọ ológo ò ṣe ní máa yọ sọnù mọ́. Àwọn ọmọ tí wọ́n disappear ní Ọbáfẹ́mi Awólọ́wọ̀ University yìí sìn, ẹ lọ wo àwọn ọmọ yẹn dáadáa, ẹ lọ wò wọ́n dáadáa. Àwọn ọmọ yìí nímọ̀, wọ́n ní làákàyè, Ọlọ́run kẹ́ wọn, wọ́n mọ̀ọ́kọ, wọ́n mọ̀ọ́kà, wọ́n wà òkè, wọ́n kàwé. Ó yẹ kí wọ́n wúlò fún ògo ọjọ́ ọ̀la ni. Ó yẹ kí wọ́n pẹ̀lú ẹni tó máa gbé ilẹ̀ Yorùbá lárugẹ. Ó yẹ kí wọ́n pẹ̀lú ẹni tó máa wúlò fún ògo orílẹ̀-èdè wọn. But look at it, wọ́n ti kidnap wọn lọ. Ìmí ọyọ ẹ̀ lọ́ máa fa lọ, ìmí orí ẹ̀ lọ́ máa fa lọ. Ṣé ìlú nìyẹn? Ìlú tó jẹ́ wípé corruption ni wọ́n promote, corruption ni wọ́n promote, corruption òun ni wọ́n promote ní Nàìjíríà. Ṣé ìlú nìyẹn? Ọmọ Yorùbá, ẹ jẹ́ ká wake up. Kò sí kankan nínú Nàìjíríà. Fáfàdé yìí tẹ́ ẹ ṣe darapọ̀ mọ́ wa, ẹ jẹ́ kí n tún fídíò yìí play. Fídíò yìí ló gbé mi padà wá sórí ètò lẹ́nìí. Ẹ jẹ́ kí gbogbo wa jọ gbọ́, ẹ jẹ́ àgbọ́ lẹ́ẹ̀kan sí.
Ọ̀jájá.
Ẹ̀yin tẹ́ bá fẹ́ dá sétò,
Ọba Ọ̀jájá, ẹ dákun, ẹ gbà wá.
SUG president.
VC Ilé-Ifẹ̀, SUG president, what are you doing? Táwọn ọmọ fi disappear mọ́ yín lọ́wọ́ nínú school.
Táwọn fi disappear mọ́ yín lọ́wọ́. Ẹ kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Security ẹ.
Ẹ kí ló ṣẹlẹ̀?
Táwọn fi
Kí ló ṣẹlẹ̀? Security OAU disappear, táwọn fi rí àwọn ọmọ nínú ilé ìwé mọ́.
Táwọn fi disappear, táwọn fi ń parẹ́. Kábíyèsí Ilé Ifẹ̀, kí ló ṣẹlẹ̀? Dìde ńlẹ̀.
Kí ló ṣẹlẹ̀? Dìde ńlẹ̀. Kí ló ṣẹlẹ̀ láàfin tẹ̀ fún wọnú school lókè lọ́wọ́? Kí ló ṣẹlẹ̀ nínú ilé ìwé Táwọn ọmọ fi disappear?
Fi disappear?
VC.
Gbogbo ẹ̀yin jẹ́ pé wà.
Gbogbo ẹ̀yin jẹ́ pé wà, kí lẹ́yìn yòókù náà ṣe tẹ́ fi dìde ńlẹ̀? Kí ló ṣẹlẹ̀ táwọn ọmọ táwọn fi disappear mọ́ yín lọ́wọ́?
Irú kí leléyìí?
Irú kí leléyìí?
Ọmọ anífowó ṣe.
SUG president, kí ni ìtumọ̀ SUG nígbà tí o bá àwọn ọmọ tó ń ṣe tó
Wúmà yẹn ní irú kí lélẹ̀ mo lọ́mọ anífowó ṣe, àbí bẹ́ẹ̀ kọ́ ni? Irú kí lè yẹ ọmọ anífowó ṣe. Ó yá, ẹ já máa gbádùn ẹ̀ níṣó. Ẹ bá wa tẹ like o, ẹ bá wa share o.
Àwọn ọmọ tó wà nínú school, kí ló ṣẹlẹ̀ within the school premises and outside the school premises? Kí wọ́n ní fọ́ṣọ̀pọ̀? Kí wọ́n ní àǹfààní tó jẹ́ president, SUG president? Ṣùgbọ́n àwọn tó govern lórí tó jẹ́ president lórí lè kí ló ní sọ wọ́n ní sàpẹ̀ mọ́ lọ́wọ́ ẹ̀ kankan? Iṣẹ́ lẹ́lẹ́ yìí o, eléyìí ti di wóró sí wóró o.
Kábíyèsí, Ilé Ifẹ̀.
Kábíyèsí, ẹ̀dìdẹ́ ńlẹ̀ o. Ilé Ifẹ̀, gbogbo Ifẹ̀,
Gbogbo ẹ̀dìdẹ́ ńlẹ̀ o.
Ẹ ṣe wo bẹ ṣe bá mi double tap yẹn, daddy mi Ṣakiru, ẹ ṣe.
Ẹ̀ní rí wàhálà o, ẹ̀dìdẹ́ ńlẹ̀ o, ọmọ wọn ò ní sọnù o. Gbogbo ẹ̀yin òbí tó lọ́wọ́ ní OAU, ó ti dogun, àní rí wàhálà o, ọmọ wọn ò ní sọnù o.
Irú Àmì àṣẹ.
Ọmọ wọn ò ní sọnù o. Àwọn ọmọ sọnù ní University of Ọbáfẹ́mi Awólọ́wọ̀ University sí, àwọn ọmọ sọnù tó wọ́n disappear ní o, wọ́n disappear ní local news o, ó wà lórí Google o.
Àní rí wàhálà o.
Àní rí wàhálà o.
Kábíyèsí.
Kábíyèsí.
Ẹ̀dìdẹ́ ńlẹ̀ Ọ̀jájá.
Kábíyèsí, ẹ̀dìdẹ́ ńlẹ̀ Ọ̀jájá, ẹ̀dìdẹ́ ńlẹ̀ o.
Ẹ̀dìdẹ́ ńlẹ̀ o.
Ẹ̀dìdẹ́ ńlẹ̀ o.
Ọlọ́pàá ní jẹ́ kárí kọ́mọ
Ọlọ́pàá jẹ́ kárí kọ́mọ wọ́n sọnù, ọmọ wo ò ní sọnù o, ọmọ wo ò ní sọnù o. Ẹ̀yin òbí tí ẹ lọ́mọ lọ́wọ́ Ọbáfẹ́mi Awólọ́wọ̀ University, OAU Ilé Ifẹ̀, àdúrà bí àsìkò àdúrà làwọ̀, àsìkò àdúrà.
Ikọ̀ gbọ́dọ̀ ṣàwọn ọmọ wa o.
Wọ́n lásìkò àdúrà làwà, ká má sùn.
Wà yìí o.
Kán rí wọn ní àyè àti ní ayé o.
Nǹkan gbọ́dọ̀ ṣàwọn ọmọ wa o. Àwọn ọmọ tó sọnù, kán rí wọn láyé àtàlàfíà ní o.
Wọn ò ní sọnù o, àwọn náà ní sọnù o. Ẹ bá mi rí fídíò yìí.
Àwọn ní àyè àti bí omi repost page fídíò yìí.
Ẹ bá mi send, ẹ bá mi
Ẹ jọ̀ọ́, torí tọlọ́run, Báìbù ní ẹnikẹ́ni tí wọ́n bá nípa láti ṣe ìrànlọ́wọ́ fún òun lẹ́nì kejì ẹ̀ tọ́jú rẹ̀.
Ẹ bá mi send, ẹ bá mi post.
Ẹ bá mi ṣí ẹ, ẹ bá mi gbé kiri. Ẹ má jẹ́ ká bá wọn dágun lápé kò kàn wá. Bí mo ṣe sọ lẹ́ẹ̀kan, ohun tó túbọ̀ ń lò láti fi fìyà jẹ wá yẹn, wọ́n ti mọ̀ wípé kò kàn wá, kò kàn wá la máa sọ. Ẹ jẹ́ ká comment síta. Ọmọ Anífowóṣe tí wọ́n rí wípé ó ń wùwà ok, ọmọ Anífowóṣe tí wọ́n rí wípé ó ń wùwà ìbàjẹ́, tí wọ́n tún gbé Wàsíù lápá sókè, ìyà kò ní jẹ ọmọ Tinubu ni wọ́n sọ. Yéè, ìyà oníjọba Tinubu. Bẹ́ẹ̀ ni, ara ohun tá à ń sọ nìyẹn. Ṣẹ́yìn ọ̀rọ̀ tí daddy yìí sọ? Mi ìmọ̀ bóyá wọ́n wo program tí mo ṣe ní àárọ̀ yẹn. Ah, mo sọ̀rọ̀ débẹ̀ náà. Wàsíù Àyìndé tó risk life àwọn èèyàn, wọ́n fún ní ambassador fún ètò ààbò ọkọ̀ òfurufú. Pilot tó fi títí ẹ̀ kó bá wọ́n dá sẹ̀yà fún pilot. Ọmọbìnrin Comfort tó ṣí ọ̀yàn ròdòròdò tó ṣí sílẹ̀ lórí íńtánẹ́ẹ̀tì pẹ̀lú àwọn oní plane, wọ́n mú yẹn náà, wọ́n kọ́kọ́ fún nílé ní Àbújá, wọ́n fún lóbìtìbìtì owó. Àwọn wèrè olówó kan dìde Nàìjíríà, wọ́n láwọn fẹ́ wọn lọ Dubai, kó tiẹ̀ kọ́kọ́ lọ lọ́dúndé, kó lọ stay calm, kó lọ flẹ́jọ́, kó lọ kú lára ẹ̀. Wọ́n bẹ̀rẹ̀ sí ní offer ní so many things. Ẹ jọ, kí ni wọ́n promote yẹn? Waiter tó wá wà nínú plane tó jẹ ìgbà tí lọ́wọ́ Comfort, kí ló fẹ́ ṣe fún waiter? Nàìjíríà ti lọ. Ọmọ Yorùbá, ẹ jẹ́ ká pawọ́pọ̀ ká gba Yorùbá Nation. Ẹni bá fẹ́ dá sétò, ẹ pè wọlé, mo fẹ́ round up. Nàìjíríà ti lọ. Ẹ má jẹ́ káwọn people yìí kí wọ́n bà ayé wa jẹ́ tán, kó wá sọ wá sí kòlòfo ká tó mọ ẹni tá à ń ṣe. Ẹ má jẹ́ kí wọ́n sọ wá di ẹdun arinlẹ̀ ká tó mọ ẹni tá à ń ṣe. Ó ti pẹ́ tí wọ́n ti ń ṣe àwọn nǹkan burúkú burúkú yìí fún wa. Ó ti pẹ́ tí wọ́n ti fi àwọn iná burúkú ìjó wa. Wọn ò dẹ̀ ready láti ṣe kíni, láti stop. Okay, wọ́n promote violence, that's good. Wọ́n promote violence. So nísìnyí, wọ́n jẹ́ kó yé wá sí pé kó ní kálukú lọ́ọ́ máa ṣe wà wọ́n Nàìjíríà, kó ní kálukú lọ́ọ́ máa dára tó wù, kó ní kálukú pààrọ̀ lọ, kó tẹ̀fẹ́ nú ẹ̀ nìṣó, kó ní kálukú bẹ̀rẹ̀ sí ní fọwọ́ lágbá àwọn èèyàn lójú. Ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ kú ètò.
Ètò nìyẹn, màmí. Ẹ jẹ́ display ọjà o.
Ẹ kú jọ́ mẹ́ta.
Ìjọ kan pẹ́.
Ṣe rí ọ̀rọ̀ Nàìjíríà àti ilẹ̀ Yorùbá yẹn? Tẹ́lẹ̀ bá ní kò sí èdè ọ̀nà ìfà. Àwọn àgbàlagbà tún sọ pé bọ́ọ̀lù bá kọ òkè tó bá kọ ilẹ̀, ó sì di kan tó máa tún gbé ká. Mo ní ká fẹ́ gbé ká báyìí, àmọ́ kò yé wa rárá. Ẹ wo Kwara, wọ́n ti sùn ẹ̀dá woro pátápátá. Tá a bá ní inú Kwara kì í ṣe lọ fìdí náà fa, kì í ṣe lọ fìdí, ó ti wádìí ìlú fìdí náà tì. Kò dẹ̀ sí ọba kankan tó ti ẹ̀ bọ́ta. Àmọ́ báwọn ọba kan wọ́n dìde o lábẹ́lẹ̀ o, nítorí pé wọ́n gbọ́ táwọn bá sọ̀rọ̀ Tinubu máfíà nípa orí wọn ni. Ẹ jọ, tí àwọn ọba kan bẹ̀rù pé káwọn má tí kú bá dé ńkọ́, sọ́ lè rí ibi sá síṣá. Àwọn ọba Kwara, àwọn ìta lọ, wọ́n ti fìlú sílẹ̀. Ta ló tún tó máa kàn? Ta ló máa tó kàn? Wọ́n tún ti pa oṣù wọn náà ń jí wọn tó bẹ̀. Jẹ́ kí ìṣe wọn àbọ̀tẹ̀ náà tún lọ sí àwọn ọmọ ọ̀fẹ́ kù, torí gbogbo nǹkan tá à ń rí lórí social media lẹ́nu ìjọ́ mẹ́ta yìí, bí káàfà kó orí dání kọ́ bẹ́ orí káàfà là ń bá ń bẹ̀. Táwọn àfáà tún ti kọjá lọ sífẹ̀ náà, tún ti lọ ń kó wọn nífẹ̀ẹ́ ní, torí kò yẹ̀yàn báwo làwọn ọmọ school ṣe ń disappear. Kí ló ṣẹlẹ̀ gangan náà? Ẹjọ́ ẹyọ ọba, kí ló dé? Kí la ṣe fún yín? Ẹ̀dẹ̀ jọ ó jẹ́, ẹ má bínú, ẹ má bínú, ẹ ṣaládé pálí ìjẹ́ ló fi ṣadé yín. Ẹ̀jẹ̀ sọ̀rọ̀, ẹ̀jẹ̀ sọ̀rọ̀, ẹ jọ. Ṣé ẹ fẹ́ kó pa wá tán lójú yín nítorí Ọlọ́run? Ẹ̀yin kúkú kọ̀ ẹ̀ jáde nínú ilé, ẹ fẹ́ pa wá sínú ilé, ẹ̀ jáde. Ẹ jọ, kí lẹ fẹ́ ká ṣe fún yín? Kí lẹ tún fẹ́? Kí lẹ fẹ́ ká ṣe fún yín? Àmọ́ kọ́tà máa ṣe mọ́. Wọ́n ní ká dìde fún security, ká ṣe security. Ìgbòho káàkiri, ó ń lọ káàkiri. Ọlọ́run kan ló fi ń lọ káàkiri, torí bó ṣe ń lọ káàkiri lọ́kọ̀ yìí, ẹ̀rù ń bà wá. Torí àwọn tó lè gbàbọ̀dé fún yín ní àwọn tó lè gbàbọ̀dé nínú yín fún wa. Kábíyèsí Ọ̀jájá, wọ́n bẹ̀ yín ni wọ́n ní kẹ́ ìjọ kẹ́ ẹ dìde. Ẹ jọ, ẹ ṣàánú wa. Ẹ ṣàgbá abiyamọ, ẹ wò kúlẹ̀ abiyamọ bẹ́ẹ̀ náà ṣe bímọ títí àwọn náà, àwọn ẹ̀kúnnù náà bímọ títí wọn. Nígbà táwọn èèyàn tẹ́ ẹ sọ kó wọlé ìwé, kí lè ìwé ṣe gọbọi? Táwọn ẹlẹ́ni tó rán àwọn lọ sí school. Bẹ́ẹ̀ tó wá àwọn ọlọ́pàá tó ń jí wọn pé kí ló dé gan-an? Àwọn Fúlàní tó dẹ̀ ń kó kiri, ẹ fi ń ṣe organ trafficking ní. Táwọn.
Èrè o, ọyá kò tó bẹ́ẹ̀ kò ní wọ́n pè ọ̀pọ̀ náà. Bàbá yẹn ò bá fẹ́ wọn bàbá yẹn ni o. Tí ọ̀gá jókòó sórí social media yìí tó ń sọ tó sọ yẹn, olórí burúkú, ó jókòó ní ẹ̀pọ̀n. Òun sọ pé àwọn ọmọ lè ṣe Yorùbá lè ṣe kíní kan lọ sí Nàìjíríà. Ìwọ́n tí wọ́n fẹ́ kàn dé àwọn nǹkan táwọn kan ṣe tí kò ń ṣe, Nàìjíríà ló ti máa sọ̀rọ̀ láti àwọn pẹ̀lú ni ẹ. Ọmọ lè fẹ́ pamọ́ sí ìlú onílùú onílùú. Ṣé ìlú títí ẹ̀dá ló wà nílùú òyìnbó lòun jọ? Ṣé orí social media ni wọ́n ti ń pa Yorùbá nation tiẹ̀ ní restructure àbí kí ló ló fẹ́ ṣe? Social restructure tẹ̀ fi pa bàbá kí ló bàbá tó gbọ́ sí bàbá Adébánjọ. Ẹ restructure bàbá Adébánjọ sọ̀rọ̀ ni. Restructure ilé iṣẹ́ tẹ́ fi restructure àbá yẹn wọ́n tó wọn lọ sí báyọ̀ òun ló ti bá rẹ̀ lórí ọ̀rọ̀ restructure yìí náà. Ó jókòó síbẹ̀, ó ń pọ̀ dẹ́wọ̀n àwọn ọkùnrin ẹgbẹ́ ẹ̀ ní Sunday kúrú náà. Àbí ṣé kọ́ pọ̀ máa ń pẹ́ mẹ́ta ní bí méjì rẹ̀ pọ̀ bí kọ́ pọ̀ ẹ̀rọ rẹ̀ lọ́kọ́. Ṣé kọ́kọ́ pọ̀ di ti Sunday, ṣé mẹ́rin ni? Ṣé méjì ní ti tiẹ̀ náà ni? Ojú kan síbẹ̀ wá lọ́jọ́ orí burúkú òun pọ̀ dẹ́ gbogbo everybody. Olóòjọ́ ṣe Yorùbá nation tẹ́lẹ̀ tẹ́lẹ̀ ni. Wọ́n ní o ò ṣe mọ́ ẹ̀kọ́ pé ìlú kan ṣe restriction, wọ́n fẹ́ dìtẹ̀ gba bàbá Tinubu. Jọ kí ló kà wá àti Tinubu? Ṣé wẹ̀rẹ̀ ní ẹni? Ẹ́ kò ní dábàá babaláwo tó ṣàgbo fún ẹ tí òkú sọ táìmù tó máa lò. Babaláwo tó ṣe àgbo fún ẹ tí o sọ pé táìmù báyìí kò lò kó o mú tó wá àgbo tó yẹ kó o mú lọ́sọ̀ tó o mú láàárọ̀ tó o fi ń tẹ̀sọ̀ kó sọ kò ní dá fún ayékòrò. Ayékòrò lórí bí orí igbó kò ní yẹ̀wò àti family ẹ. Nàìjíríà máa ṣẹlẹ̀ sí ẹ. Atẹ́kùn Nàìjíríà máa gbòdì lára àwọn family àti tó bá ní family ní Nàìjíríà nìkan ló kù. Tó o bá dẹ́pọ̀ ní family ní Nàìjíríà, tó o ṣe gbogbo tó o ṣe, tó o sọ gbogbo tó o sọ yìí, Nàìjíríà máa ṣẹlẹ̀ sí ẹ. Wọ́n máa pè é ní o ò ní rí owó gbà wọ́n tó gbà tó bá gbé wọn gan, ò ní owó tó máa fi gbà wọ́n. Apẹ̀rù ní ká ní tó máa ṣe fún ẹ. Kí ló ṣẹlẹ̀? Kí ló dé gangan náà? Bá a ṣe ń gé nínú wọn lẹ̀ ń bọ̀rù ká tá a bá wá síbi ẹ̀sá síbí, tá a bá wá síbi ẹ̀sá sọ̀hún. Ó tán, òun ló ń pariwo káàkiri pé kí wọ́n gbà wọ́n pé wọ́n ti fẹ́ jí wọn gbé tán yẹn. Kí ló wá lọ́ ṣe sí o? Ọkọ̀ọ̀kan ní olórí ayé ọlọ́pàá lórí bí orí igun. Ògìdá ló là jọ ayé kọ̀ọ̀rọ̀ tó pẹ́ láyé kò tán. Wọ́n ní wọ́n ti ń jí wọn gbé nífẹ̀ẹ́. Olórí burúkú ọ̀nà lárúkọ lẹ́yìn sí oní wọ́n ṣe àwọn Yorùbá lè ṣe yẹn, wọ́n ṣiṣẹ́ lòdì sí Ọ̀ọ̀ni Ifẹ̀. Lọ́kìnà Ọ̀ọ̀ni Ifẹ̀ ṣe fún Yorùbá? Ṣé Ọ̀ọ̀ni Ifẹ̀ kì í ṣe Yorùbá? Àbí ká ló kópa lásán ni? Olórí burúkú ni ẹ. Tó o bá fẹ́ sọ̀rọ̀, ayé kò tó ayé kò tó o bá fẹ́ sọ̀rọ̀, wàá lọ sí Nàìjíríà, wàá lọ bá Sunday. Gbogbo òrìṣì Sunday rìn yẹn, wọ́n náà lọ rìn. Àwọn àgbàfẹ́ pamọ́ ni ẹ. Ọmọ àlè ní gbogbo yín, ọmọ àlè oní scam ní Yorùbá nation. Ó dáa, ti gbọ́ nǹkan tẹ̀ tí sọ látọdún kẹrin ọdún karùn-ún, ó lè ní Yorùbá nation spam bí spam lẹ́kọ̀ọ́ bí scam àti gbọ́. Ìwọ náà tẹ̀ dìde kó o kẹ́rò jọ kó o tiẹ̀ síwájú ká tẹ̀lé ẹ̀ náà. Ayékòrò olórí bí olóòjòlá, ìwọ náà kẹ́rò jọ ká tẹ̀lé ẹ. Ọkùnrin ní ẹ̀rìn àbọ̀bìnrin ní ẹbí lẹ́dá ilé dájọ́ gbogbo family ẹ̀ lọ kó lọ sí òyìnbó bá tó lọ. Ó ní family ní Nàìjíríà, ò lẹ́bí. Báwọn rí o máa tó gba ìpè, wàá gba ìpè tó jẹ́ pé ìpè májẹ́sì á lára ẹ̀, wàá gba ìpè. Kí ló ń ṣe yín tẹ̀ sọ kọ́tọ̀kọ́tọ̀? Kí lẹ fẹ́ kọ́ ló ń ṣe fún yín? Ẹ ṣé ẹ gbọ́ sí wọn náà wọ́n ti disappear University of Ife, àbí etí ẹ̀ mélòó kí ló fi ń gbọ́? Wọn náà wọn náà dídí ọmọ náà ń jí kó àpapọ̀ àwọn yunifásitì náà ń jí wọn kó. Àìnú àánú àbí àmọ́ òsì ẹ̀ ṣe yín. Kí ló ṣẹlẹ̀ gbọ́ngàn yìí Yorùbá? Ẹ ọ̀rọ̀ dẹ̀dẹ̀ lẹ́nu ẹ̀kọ́ tó bá nu wàá sọ̀rọ̀ náà yá máa rìn yẹn máa bì. Ọmọ nǹkan tó ń sọ kò ń sọ káàkiri kàkí wọ́n bọ̀ wọ́n ní àbíkú àgbà ayékòrò ayékòtò ayékòrò, orí ẹ ti burú, orí ẹ ti bàjẹ́. Lọ sí kúrò lé ra ticket, lọ ṣe nǹkan tí gbòòwò dá ó lè ní gbòòwò fáì ó yà àgbà sílámù ni wá àgbà wọ́n fi Yorùbá nation jáde ó yà àti gbọ́. Ìwọ tó kì í ṣe olè, ìwọ lọ sí Nàìjíríà, wọ́n náà lọ ṣe títí ẹ, lọ ṣe títí ẹ ká tẹ̀lé ẹ. Bọ́ Ìgbòho sọ pé ká ẹ síwájú ká tẹ̀lé yín, òun náà fẹ́ jẹ lídà fún yín. Ó bẹ̀ sí àwọn ọ̀rọ̀ sọ kọ́tọ̀kọ́tọ̀. Wọ́n ní ẹtí ń jí wọn gbé nífẹ̀ẹ́, wọ́n ní kẹ́kẹ́ àwọn ọlọ́mọ fún wa. Àwọn tẹ́ ẹ jí gbé ayé koro, àwọn tó wọn lọ́kọ́ lọ́ máa jí ọmọ University of Ife, wọ́n ní kẹ́kọ́ wọn jáde. Àwọn ẹbí ẹ tó lọ jẹ́ wọn gbé, ayé kò tó TV gbọ́mọ gbọ́mọ ní ẹ. Àwọn ẹbí ẹ tó jẹ́ wọn gbé ní Ifẹ̀, wọ́n ní kẹ́kọ́ àwọn ọlọ́mọ tẹ́ ẹ jí gbé, kẹ́kọ́ wọn wá. Olórí burúkú, ẹ jókòó sórí social media, ẹ máa sọ wọn àwọn ọkùnrin ẹgbẹ́ ni wọ́n take risk, wọ́n risk life wọn káàkiri. Wọ́n á jókòó sórí social media, ẹ máa sọ̀rọ̀ òṣì. Ta ló fún ẹ ní God? Ta ló fún ẹ ní God? Ta ló pè é sí Yorùbá nation? Restructuring kí ló kọ́ anybody pẹ̀lú Tinubu? Ọ̀rọ̀ ayé yín, ọ̀rọ̀ ayé yín, òrí òrí. Àtìgbà tí Tinubu yín tán ní kó má jẹ president Nàìjíríà, tó náà fẹ́ jẹ president, ṣé ó sì ní láti lọ́sọ̀ tí wọ́n sílẹ̀? Ṣé ó ti drink water drop cup? Tinubu tẹ̀ fi jẹ president yẹn, ẹ kàn sọ tọkọtọkọ drink water drop cup ni. Ẹ tí ìmọ̀ kan tó ń bọ̀ fún yín. Ojú òtì yìí, ojú òtì yìí, ẹ ṣe pẹ́ ní Nàìjíríà. Ẹ wo Ibrahim Traore, ọmọ 36 years old tó ń ṣe gúdúmẹ̀dẹ̀ yàyà mẹ́fà. Ó ti ń bá yín fà ní ìsìnkú ẹ gbọ́dọ̀ fi Kanu Nnamdi Kanu sílẹ̀. Ẹ ló ṣe ìdìkà bọ̀ yín lójú. Ọlọ́run ti mú yín, wọ́n ti yọ àbáyé kúrò ní United Nations. Kò kí ń ṣe president ECOWAS mọ́, ṣé àwọn ECOWAS wọ́n ti pàrọ̀ àbáyé, kò sí bẹ́ẹ̀ mọ́. Ẹni sọ́nà fojú rí ogun àgbáyé tẹ̀ tí Tinubu wà yẹn, wọ́n máa rí. Wọ́n ní kẹ́kẹ́ lọ aláàní lọ tí kò láwọn ò bá yín ṣe máa rí rárá. Àwọn náà fẹ́ lọ aláàní lọ, kò sí wàhálà. Tẹ́ ẹ̀ bá jẹ́ ká lọ lẹ́rọ̀, àwọn máa lọ lélẹ̀. Ṣé wọ́n ní wọ́n sọ pé Yorùbá nation yẹn àní lọ pé sọ́sọ́rì yẹn, sọ́sọ́rì máa bá ẹbí yẹn, wọ́n máa rí sọ́sọ́ family ẹ̀ láìpẹ́, wọ́n máa jí yín gbé nídìílé yín. Tí o ti pa wọ́n ẹjọ́ sílẹ̀, o ti pa wọ́n rọ̀ sílẹ̀. Ayé kò tó, ayé kò, ayé kò, ayé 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 banújẹ́. Ẹ fi Sunday sílẹ̀, ó ṣe.
Gbìyànjú ẹ ṣe titi yín. Ẹ ayé kò tó wọn lẹ̀ ti jẹ́ ọmọ yunifásitì of Ifẹ̀ kò ẹ lọ ká àwọn tẹ́ ẹ kó nínú Ifẹ̀, wọn ní ẹ kó wọn wá, ẹ lọ kó wọn sílẹ̀. Ẹ lọ ká àwọn tẹ́ ẹ jí gbé, ẹ lọ kó wọn sílẹ̀, ẹ lọ kó wọn sílẹ̀. Ọmọ àlè ẹ, ẹ̀yin ọba, ẹ̀yin ọba.
Ah, aṣọ ìfẹ́.
Ọ̀dà kò sí wàhálà.
Aṣọ ìdúró
Àwọn ọmọ ọjọ́ ìṣun Ọlọ́run, ọmọ ọjọ́ ìyọba ìṣun Ọlọ́run. Kò sí tí gbọ́mọgbọ́mọ òṣùwọ̀n gbọ́mọgbọ́mọ wà ní òyìnbó náà. Ẹ mọ̀ wọ́n wà bẹ́ẹ̀. Ẹ máa bẹ̀ náà kọ́ lọ́n bá wa jẹ ọkọ́ jẹ́ ọmọ ìgbé àbí kí àṣìta ìbọn kó bá àwọn ọmọ yín. Kẹ́yìn náà fẹ́ sínú mẹ̀kúnnù ju ara kẹ́ ẹ mọ bó ṣe rí. Ìka ní gbogbo yín, ìka ìka ní yóò dájọ́ abiyamọ ní ẹ̀ kí ṣe abiyamọ, ẹ̀ ṣe abiyamọ rárá. Ṣùgbọ́n lọ́wọ́ gbà lọ́wọ́ yín, lọ́wọ́ kó wáyọ lọ́wọ́ yín. Ẹ̀yin ọba, ẹ̀yin ọba, ẹ̀yin ọba àsọnu, torí pé olè tẹ́lẹ̀jà, torí owó òkú tó ń fún yín, tíjọba ń fún yín.
Ẹ bá mi ṣe ètò ẹ̀ ní dààmú.
Ẹ fẹ́ tàgbà Yorùbá nation, táwọn bá gbà lójú yín, àwọn máa gbà lẹ́yìn yín. Ẹ wò, àwọn ẹgbẹ́ náà tì yín, kò ṣe tọ́lọ́wọ́ lè mú, kò sí ẹni tó tọ́lọ́wọ́ lè mú. Ọlọ́wọ́ tí ìdá yín ọba yẹn, a máa fẹjọ́ yín sọ lọ́hùn. Àwọn orúmọ lè máa gbé yín lóbi.
Do you like this?
Sẹ́rí, ìjì bá Ìjì bá jà ládùúgbò yín, tí ìjì bá ti jà, ẹ̀yà ló máa sá lọ.
Do you like this?
Torí wọn kẹ́pẹ́ wọ́n lè kọ́ lọ pé wọ́n ní kọ́ lọ lé Fúlàní kúrò nílùú. Ṣé ẹ tún ti gbọ́? Fúlàní wọn pé kóun tó lè kúrò nílùú yẹn, òun máa kápá lólè baálẹ̀. Ó lọ máa kápá lólè ẹ̀. Oníṣòwò púpọ̀ ló ṣe páànù fún ọ ní bí baálẹ̀ ló pé ẹ sí ilẹ̀, ẹjẹ́ kó máa ẹjẹ́ kó wà nínú ìlú, ẹ má lè ẹ̀rí àwọn olórí burúkú àti aṣíwájú. Àwọn náà ń tà wá fáwọn gbọmọgbọmọ, àwọn ọba, àwọn baálẹ̀, àwọn náà ń ta aráàlú fáwọn gbọmọgbọmọ. Ṣùgbọ́n náà máa mú gbogbo yín, Ọlọ́run máa mú yẹn kó àwọn ẹ̀yin, kó àwọn ọmọ Ìgbò ní Nàìjíríà, ẹ kó pa àwọn Ìgbò Nàìjíríà, ẹ wá sí àwọn mẹ̀kúnnù síbẹ̀, ẹ lẹ́ ìjọba lé wọn lórí. Kò sí wàhálà. Ìjì tó jẹ́ tó gbàgbọ́ àgbọ̀n yóò máa dín gbogbo yín gbé. Ẹ láti tẹ̀ ṣe ẹ wọ́n one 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 the Spider-Man ó fi ọwọ́ mú aeroplane lárí báyìí. Nǹkan tó ń pè ní terrorist òjì yẹn lọ o. Ó hold àwọn èèyàn tó ó hold wọn tó sáàtì. Tó bá jẹ́ pé ìlú òyìnbó ni, wọ́n ti pa Wàsíù Àyìndé, wọ́n ti yìnbọn fún ẹ. Kí la tún máa gbọ́ ilé tó fi jẹ́ minister of àbí ambassador? Wèrè ní Nàìjíríà, wèrè ẹ ti wà confused.
Ambassador.
Ẹ mọ tẹ́ ẹ ṣe mọ́, ẹ ráyé àgbàdo olè tí ẹ ráyé ẹ tó ń bọ́ ọmọ lọ́mọ Natasha jà. Ó ti wà ní, ó ti di arọ nílùú òyìnbó sí. Tí kan kékeré bá ti ṣe yín báyìí, ẹ̀ ní tìjú ẹ̀ pọ̀ ní London yẹn. Ìkan náà àwọn ẹ̀mí àkọ́tún wá kú sí London, ẹ máa kú sí London yóò sí náà ni. Gbogbo yín lẹ máa kú tó a máa run tán ni. Tẹ́ ẹ bá jẹ́ ká lọ, a máa gbàdúrà kú fún yín. Bẹ́ẹ̀ ni, ẹ̀yin olórí burúkú, ẹ máa tó lọ, ó dàbọ̀.
Ẹ ṣeun, ìyá wa. Fóònù mi ti ń ring látẹ̀kan. Ẹ wá ra aṣọ o. Ẹ rí àwọn àdìrẹ tí mo ní. Tí n bá sọ fún yín wípé mo ní more than 120 design, different different design àdìrẹ, different different design. Ọlá yìí pé àwọn nǹkan tí máa fi display ní gbogbo ẹ̀ ní ìtì mi. Ìwọ̀nba tó wọ́n mi ká, mo ti rà, mo ti lò tán. Ẹ wá ra àwọn aṣọ àdìrẹ tó fine. Ẹ rí pé nílé mo ti lọ yọ wá aṣọ kúnnú lé. Bákan náà, spiritual store wa, ìyẹn náà wà nínú ilé. Gbogbo ọjà mi ló ní store títí ẹ̀. Ẹ̀yin tẹ́ bá fẹ́ ra spiritual items, ẹ̀yin tẹ́ bá fẹ́ ra wig, wig wà lẹ́gbẹ̀ẹ́ báyìí. Yẹn ọ̀nà tẹ́ ń wò yẹn, wig wà nùbẹ̀ àti jewelry. Ṣe inú lọ́hùn lọ́hùn spiritual, inú lọ́hùn lọ́hùn African food mo fẹ́ fi yẹn tà. African food ni mo fẹ́ load sínú lọ́hùn yẹn. Ẹ wá bá mi rajà. Ṣé wá làwọn àdìrẹ tẹ́ ń wò yìí? Ẹ̀yin daddy, tọkùnrin wà o. Ẹ má rò bí tóbìnrin nìkan mo ní o. Ẹ eléyìí yàtọ̀ sígbà tí mo bá máa sọ fún yín pé àwọn senator wears wà, agbádá wà, àdìrẹ ti wà fáwọn daddy daddy. Ẹ gbogbo ẹ̀yin daddy mi, àdìrẹ ti wà fún yín. Àwọn àdìrẹ tó kóṣẹ́ sí, tó jẹ́ pé kò sí party tí ò lọ. Ẹ wo àwọn àdìrẹ tí mo ṣoyún látẹ̀kọ̀. Èèyàn gbókèrè mọ́ dúdú ọbẹ̀. Tẹ bá rà á, lẹ máa mọ̀ nǹkan tó wà ń bẹ̀. Bó ṣe wà yìí, ẹ wo eléyìí. Mo ti wọ gown ilé ẹ̀kọ́ ńgbà tí mo ṣe program, mo fi polówó ni o. Lórí program báyìí náà ni mo ti wọ̀ ọ́, tí mo wọ ní kọ́ wo bó ṣe rí lára. Kì í ṣe pé mo wọ̀ fúlì o. Mo wọṣọ sísàlẹ̀, mo wá wọlé lórí pé kọ́ wò ó fine, tó jẹ́ pé mo dẹ̀ ní ní colour colour, different different design. It's very very beautiful. Another one ẹ̀ tún lélẹ̀, another one ẹ̀ òun tún ní. Mo láwọn aṣọ tó fine, ohun tó lè má àwọn òyìnbó táwọn ẹlòmíì bá tún ti tò síwájú ṣọ́ọ̀bù mi sìn, màá tàn kámẹ́rà kẹ́ wò wọ́n. Ohun tó lè máa mú wọn, àwọn India, gbogbo wọn tó wá tò síwájú ṣọ́ọ̀bù mi, ó yẹ kẹ́ mọ̀ pé yes, ó pọ̀ yẹ́yẹ́. So ẹ wá bá mi rajà. Jewelries wà, gbogbo ẹ wà lóríṣiríṣi. Màá pa káwọn eléyìí tí bá ṣe tán. Kì í ṣe nǹkan tí mo lè ká lórí ìdúró làwọn eléyìí. Yẹ́ ẹ̀ ṣì gbé báyìí, bóyá mo tún ṣe máa fi display ní. Tí bá ti ra àwọn hanger sí ẹ̀ máa display ní aṣọ dáadáa. Wàhálà máa ká máa dá padà sí lánàá yẹn, ó máa dínkù. Àwọn extra extra nìkan ni màá máa kó sínú store. So màá tú ọ̀pọ̀lọpọ̀ sí bíbá. Space wà tí mo sì máa ra àwọn hanger báyìí sí, àwọn something like this. Mo ti ní tó ti pọ̀ gan, kẹ́ lè mọ̀ pé nǹkan kì í ṣẹ̀ṣẹ̀ ràgò ṣẹ́ ti rí. Aṣọ ó ti ń bá, tẹ bá gbọ́ pé ó ti ń bá, ó yapa.
Bẹ́ẹ̀ bá ṣe fẹ́ wọn sí ni, èyí tẹ́ bá ti fẹ́ ni. Ẹ jọ̀ọ́, wá bá mi rajà, ẹ̀ ní dààmú, ọkọ yóò ní kọ̀yìn. Ṣẹ́ ti rí báyìí? Ó yapa, ó yapa. Ṣẹ́ ti rí? Ẹ ti rí bí mo ṣe ń tọnu tọ́nu ẹ̀. Ẹ wá bá mi rajà. Tó bá jẹ́ àwọn àǹkárá náà ni, ó yapa síbí. Ọ̀tọ̀ọ̀tọ̀ ló ní kálukú wà. Mo fẹ́ lẹ́dùnmarè bẹ̀yẹ̀, ẹ jẹ́ patronize mi o, ẹ bá mi rajà o. Àwọn aṣọ nìyí. Báwo lẹ ṣe fẹ́ wọ sí? Àwọn damask tó ṣìkù nínú àwọn sample, àwọn eléyìí damask ní, àwọn àǹkárá lélẹ̀, fine fine one. Ìtẹ́ bá ti fẹ́, ẹ pè mí, mo wà available. Tẹ́ bá sí nítòsí, kò sí wàhálà. Tó bá lè jẹ́ pé tòsí lẹ́yìn wà, tẹ́ fẹ́ walk in, ah, ṣé mi ní yọ wáyà yìí? Mo ń bọ̀. Tẹ́ fẹ́ walk in wá sí ṣọ́ọ̀bù mi, ẹ máa bọ̀ ní 76 Wentworth Street, 76 Wentworth Street South, Hamilton downtown. Òun ní àwọn aṣọ olókùn bíbá iná. Ìtẹ́ bá fẹ́, ẹ jẹ́ tún lọ gbé mi wá. Àwọn eléyìí máa easy láti display. Èyí tẹ́ bá ti fẹ́ ni, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú Lady K o, ẹ wá bá mi rajà o, ẹ ṣàánú ọmọ tí ò ní ìyá àti bàbá ń tòsí. Ṣẹ́ ti rí wọn báyìí? Àwọn fine fine aṣọ. Èyí tẹ́ bá ti fẹ́ ni. Ẹ wo àǹkárá yìí, aṣọ òkè lélẹ̀ tó wà ń bí o, kò tán síbẹ̀. Ẹ tún wo eléyìí náà, ẹ wo bó ṣe fine tó. Àwọn àǹkárá ńláńlá pẹ̀lú aṣọ òkè. Ẹ wo eléyìí náà, àǹkárá two colour with aṣọ òkè. Ẹ wo eléyìí, àǹkárá one colour. Èyí tẹ́ bá fẹ́, aṣọ alápá kékeré tó jẹ́ àǹkárá, ṣẹ́yìn tí TikTok náà rí dáadáa, òun lélẹ̀. Ẹ̀yin tẹ́ bá fẹ́ káǹkó, aṣọ tẹ́ lè fi káǹkó wà. Eléyìí, ẹyọkan ẹ̀ tó kù lélẹ̀. Eléyìí, ẹ̀yin tẹ́ bá fẹ́ fi káǹkó, eléyìí sì pé méjì. Ẹ̀yin tẹ́ bá like aṣọ, tẹ́ bá fẹ́ fi káǹkó, another one tún lélẹ̀. Ìmọ̀ mi, tẹ́ bá sanra, tẹ́ bá ga, tẹ́ fit dáadáa, tó jẹ́ pé ẹ ga dáadáa nílẹ̀, tẹ́ dẹ̀ ṣe bẹ́ẹ̀ kún ògo Ọlọ́run ni. Ẹ wò, eléyìí máa fine lára yín, two colour ni. Ẹ jẹ́ tún lọ gbé mi wà káwá round up. Iléeṣẹ́ tí ọlọ́jà wọn ti dé o. Gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ ra oògùn diabetes, ẹ fẹ́ ra more power, ẹ fẹ́ ra jẹ̀díjẹ̀dí, ẹ fẹ́ ra high blood pressure, oògùn yẹn ti wà, ó ti wà, ó ti wà kó tún tó tán o. Ẹ má ní àlẹ́díkẹ́ o sọ fún mi o, mo ti pariwo báyìí o. Ẹ̀yin tẹ́ bá nídìí wọn, oògùn TL is available. Ṣẹ́ ti rí another set of àwọn aṣọ làwọn eléyìí náà báyìí? Ṣẹ́ ti rí báyìí? This is another set of aṣọ. Èyí tẹ́ bá ti fẹ́, ẹ pè mí. Tẹ́ bá lè walk in wá, ẹ pè mí kájọ ṣe video call. Màá máa fi wọ́n wọ̀nyí one by one, ẹ máa select. Kò sí country tí mi ò lè send ẹ̀ sí. Mo láwọn aṣọ tó fine, mo ní àwọn aṣọ tó fine gan. Tó bá jáde rẹ lẹ fẹ́, báwo lẹ ṣe fẹ́ sí? Ó yapa. Another hanger tún lélẹ̀. Mo ti káṣọ mi sórí eléyìí, mi ní lè wọ́ bọ́ síta. So ìtẹ́ bá ti fẹ́ yìí, mummy mi, ẹ pè mí o, ojú òní tì yín. Tó bá lè yẹ pé jewelries ni, ó wà available. Àwọn lace dẹ̀ tún wà yàtọ̀ sáwọn tí mo hang. Àwọn míì wà tó yẹ pé mi ì tí ì ríbi tó wọ́ sí, mo kàn kó wọn jọ. So èyí tẹ́ bá ti fẹ́, ẹ pè Lady K Ìfẹ́ Olúwa Show. Tó bá jógun iléeṣẹ́ TL Natural Herbal ni, ó wà available. Àmín o Jésù. Ẹ ṣeun gan ni, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ojú òní tìyìn. Ẹ ṣé, mo dúpẹ́. Gbogbo ẹ̀yin tẹ́ ń fàdúrà ràn mí lọ́wọ́, ẹ ṣé, mo dúpẹ́. Yorùbá Nation, no going back. So èyí tẹ́ bá ti fẹ́, ẹ pè Lady K. Mo rí àwọn miss kọ̀ọ̀kan lẹ́ẹ̀kan. Ok, ẹ jẹ́ kí n sáré pe mummy.
Ẹ̀rọ Lady K.
Ẹ káàbọ̀ sórí ètò.
Mo send sí yẹn, ìyẹn ló sọ̀rọ̀ lórí fún send ẹ̀ fún.
Mo ti delete tí ó sọ̀rọ̀ yẹn, àyí tá à ń ṣe é sì ń sọ̀rọ̀.
Ok, ẹ̀rẹ̀ kù sí mi.
Ìsinmi nìyẹn. Mo wà lórí program báyìí tí mo ń ṣe lọ́wọ́ ìsọ̀rọ̀. Ṣẹ gbọ́, wọ́n ti rebete. Bẹ́ẹ̀ send address yín so that màá lè bá yín send ẹ̀ lọ́la. Ẹ má bínú, ẹ̀jẹ̀ torí Ọlọ́run. Mi ò mọ̀ bóyá ní ìfẹ́ dá sétò náà tí wọ́n ni. Ẹ jẹ́ kí n return call ẹni. So ẹ wá bá mi rajà, ogun iléeṣẹ́ TL ti wà available o. Pakurumọ́kodo dáadáa, ó wà available. Ti diabetes, ó wà available. Ti High blood pressure ó wà available, tí jẹ̀díjẹ̀dí wà available. Ẹ̀yin tẹ́ bá fẹ́ walk wá sínú ṣọ́ọ̀bù mẹ́ fífi, ẹ máa bọ̀. Bus stop ni mo wà. Ẹ̀yin tó bá yẹ pé bọ́ọ̀sì lẹ fẹ́ wọ̀ wá, wájú ọ̀dọ̀ mi bí náà ni bọ́ọ̀sì máa ti já yín, bọ́ọ̀sì á ti já yín. Ibi tẹ́lẹ̀ tún ti máa wọ bọ́ọ̀sì kò tún jìnnà sí mi. Bus stop kan ní bus stop kan rèé ń bí. So bẹ́ẹ̀ fẹ́ wọ bus 10, ẹ wọ̀ ń bí. Bus 1, ẹ wọ̀. Bus 5, ẹ wọ̀. Àárín wọn ni mo wà. So ẹ wá bá mi rajà o. Ẹ̀yin tẹ́ bá láwọn yọ̀ sí Canada, ẹni kan patronize Lady K. Ojú òní tì yín o. Ẹ ní nìkan ṣáyé yín o. Ẹ ṣàánú mi kí n lè rówó ṣe internet ká lè máa ṣe program wa padà. Ní ìlówó mọ́ lọ́wọ́ o. Ẹni yóò gbé kọ́ ọ́ dẹ̀ pè lẹ́ẹ̀kan tí mo ṣe pé tí caller yẹn wà online lọ́tí ń pè. So ẹ wá bá mi rajà o. Mo máa ń sọ fún yín pé ó pè mí kẹ́ bá mi rajà ju kẹ́ dash mi lówó lọ. Tẹ́ bá dash mi, màá gbà ọ̀, but ẹ wá bá mi rajà, ẹ wá bá mi rajà. Ojú òní tí yẹn ní nìkan ṣayé yín. Ẹ̀yin tẹ́ bá fẹ́ràn àwọn spiritual items, mo máa ń sọ fún yín wípé ilé ayé kò ṣe dúró wò. Àní rídàkejì ayé. Àwọn tí ayé ti fẹ́ sí, àwọn ni wọ́n lè sọ. Kọ́ lọ má jẹ́ kó fẹ́ sí wa. Ire tó wà nínú ayé ni kó fẹ́ lù wá. So ẹ̀yin tẹ́ bá need àwọn spiritual items tẹ́ lè lò, àwọn nǹkan àánú, àwọn nǹkan aṣínà, nǹkan ìṣẹ́gun, àwọn nǹkan arọ́bí, àwọn nǹkan tẹ́ lè lò fún promise and fail, any country tẹ́ bá wà, má bá yín send ẹ̀. Any country tẹ́ bá wà. Mo dẹ̀ fásitì jẹ́ kó yẹ yín pé gbogbo spiritual items mi ló wà active, ló wà active. Ẹ̀yin náà máa ní testimony ayọ̀. Ẹ trust me, ẹ trust me. Ìbàjẹ́ ọkọ ló fẹ́ lò, ìbàjẹ́ ìyàwó, ìbàjẹ́ àwọn ọmọ, anybody, kò sẹ́ni tí ò lè lo spiritual items mi. Àwọn spiritual items tèmi ò dẹ̀ ní kò lè wọ̀. Ewu ọkàn ni pé tó bá ṣe nǹkan oṣù, má fọwọ́ kàn wọ́n. Tó bá ṣẹ̀ṣẹ̀ dókó àbò dóbò tán, má fọwọ́ kàn wọ́n. Tó bá ti sì lẹ́yìn yẹn, ìtókù bí sími láì ló bá dé. So ẹ patronize mi o, ẹ wá rajà ojú òní tì yín. Tó bá dẹ̀ já àwọn wig náà lẹ fẹ́, wig wà, ó yapa, ó yapa dáadáa. Wig wà, àwọn fine fine wig, àwọn human hair, ó yapa. Tí ike tá a máa fi display ní ẹ bá ti dé dáadáa sìn, màá display ọ̀pọ̀lọpọ̀. Ike méjì mo sì nílẹ̀, so ike máa tó dé. Tí ike bá ti dé sìn, màá display àwọn wig yẹn náà lóríṣiríṣi. Mo ti ṣe ibi tí mo máa tò wọ́n sí. So tá bá dẹ̀ ti ṣe íńtánẹ́ẹ̀tì náà, a máa ṣe program nínú shop. Ẹ lè máa rí gbogbo ọjà dáadáa, ẹ lè máa rí kí íńtánẹ́ẹ̀tì yẹn kó lè wà òkè. Mo ṣe ọ̀rá ìjòkó sí wájú tàbá kó lè wà òkè, but tá bá ti ṣe wifi sí, tí bá ti ní wifi ẹ̀, àjókòó sínú lọ́hùn, ẹ máa wo gbogbo ẹ̀ àti spiritual items. O ń bọ̀, mo fẹ́ fi àwọn yẹn hàn yín. Àwọn lẹ́ ń wò nínú lọ́hùn yẹn, ṣe ti rí òun lẹ́ ń wò nínú lọ́hùn yẹn. Sẹ́yìn tí bá fẹ́ ra something, ẹni tí ìbàjẹ́ lọ́fíńdà, ìbàjẹ́ ọṣẹ, ìbàjẹ́ oil, àwọn nǹkan iṣẹ́ tó ń ṣiṣẹ́ dáadáa, òun lẹ́ ń wò nínú lọ́hùn yẹn. Nínú lọ́hùn la tò wọ́n sí. So èyí tẹ́ bá ti fẹ́, ẹ pè Lady K. Ojú òní tí wàdúrà gbogbo wa máa gbà. Ṣẹ́rí ilé ayé kò ṣe dúró wo. Ẹni tó bá dẹ̀ dákẹ́, tààrẹ máa bá dákẹ́. Òótọ́, ọ̀pọ̀lọpọ̀ àwọn wòlíì, pásítọ̀ oríṣiríṣi, ẹlòmíràn lóhun ti náwó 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 náwó. Tí èèyàn ò bá ra irọ́, kò ní ra òótọ́. So gbogbo ẹ̀yin tẹ́ bá ti wá ra irọ́, mo bá gbé iṣẹ́ lé yín lọ́wọ́, ẹ mọ̀ bóyá mo ṣolóòótọ́ àbí mi ò ṣolóòótọ́. Bó ṣe jẹ́ nìyẹn. Mi ní sọ jù bẹ́ẹ̀ lọ. Ẹ ṣeun gan. Ṣé wá rí lórí ọ̀rọ̀ Yorùbá Nation kọ́lọ́ pé yẹn, wọ́n sọ ọ̀rọ̀ kan, wọ́n dárúkọ èèyàn kan lẹ́ẹ̀kan. Ẹni tó dárúkọ yẹn, tí n bá ní mi ò mọ, irọ́ ni mo pa, irọ́ ni mo pa. Ṣùgbọ́n jọ ń bọ̀ lólúwa wí. Tí ẹni ẹ bá láǹfààní àti wo program mi, kó máa gbọ́. Mo fẹ́ kọ́rọ̀ yẹn débì kan náà kí n tó fi ẹnu sí i. Ṣé bí mo sọ̀rọ̀ kan lórí program lẹ́ẹ̀kan nínú program yìí tá à ń ṣe, mo ní sìkọ́ ti ṣẹlẹ̀ sí èèyàn kan tí a ti dágunlá, ó máa kan gbogbo wa. Òun lọ̀rọ̀ ẹni tó pè ní ayé kò tọ́ yẹn. Mi ò mọ máa yẹn rí. Tó bá sọ wípé àwọn tí wọ́n respect máa yẹn jù nínú struggle yìí, èmi Àyọ̀ká jẹ́ kan nínú wọn. This same man tí kọ́lá mi alálùbáríkà tí wọ́n sọ̀rọ̀ ẹ̀ yìí, kí n kàn yan díẹ̀ fún wa ń bẹ̀, mo jẹ́ ìkan nínú wọn. Mi ò dédé lọ fún yòó. Ìwọ tí bá ṣe show fún ẹ, o ti wá fún mi rí ni. Ohun tó ṣe fún mi ni mo pay ẹ back. Ó dẹ̀ lè máa ṣe show fún mi kí n má fún ẹ lẹ́sìn. Màá máa ní sùúrù, màá máa bẹ́ẹ̀ wò, màá máa bẹ́ẹ̀ à èmi ẹkùn fúnra mi. Oh, àwọn tó bí mi gan mọ̀ mi. But mo dúpẹ́ fọlọ́ pé owó tí ò pé ní wàhálà mo ti ń jùlẹ̀. Tó bá jẹ́ gbà tí mo ṣe fa wàhálà ni, gbogbo èèyàn ni màá máa bá jà lórí social media, but èmi ti jù ú lẹ̀. Máa yé wọnú Yorùbá Nation struggle. Mo pẹ̀lú ẹni tó máa respect ẹ̀. Gbogbo àwọn tájọ́ ṣe Yorùbá Nation struggle ni mo respect.
Ìyá mi, bàbá mi ni mo máa ń pe everybody. Masbi, bàbá mi ni mò ń pè gbangba tá mo ti sọ yìí. Àṣàkẹ́ TV, ìyá mi ni mò ń pè. Tá bá sì wo ní age, bí ó tẹ̀ ju ọjọ́ díẹ̀díẹ̀, á sì gbà lọ́wọ́ ara wa náà, but mo pe everybody ní ìyá, bàbá. Mi ò ṣe máì, mi ò burí. Èmi ni máì kọ́kọ́ wá fún. Èmi Lady K ni máì kọ́kọ́ wá fún. Èèyàn kan ló ju ṣó ẹ̀ sí mi. Ẹ̀yin tẹ́ ẹ̀ wò mí, ó ṣòṣe mo ti rí comment ẹ̀yin bíi mélòó kan tí mo mọ̀ pé yes, real fans ni mi níyín. Ẹ lè máa wo program mi, tẹ́ máa wo program mi dáadáa. Ẹ jọ, tí n bá parọ́, ẹ má bò mí. Tẹ́ bá bò mí, Ọlọ́run ò ní bòyè. Ẹ bá mi kọ sí comment section, ṣé mo pẹ̀lú àwọn tó bà Yorùbá Nation struggle jẹ́? Ṣé mo pẹ̀lú? Because ìgbà míì èyí ó máa ṣe nǹkan, kò ní mọ̀ pé òun ṣe, kò ní mọ̀. Mo máa ń sọ lórí ètò mi pẹ́lú mi, àmọ́ ṣe nǹkan tó máa bá yé ìjẹba rò bí nǹkan tó dáa lòun ṣe. So kò sẹ́ni tó pé, kò sẹ́ni tó perfect. Ó lè ṣe nǹkan, kó má mọ̀ pé nǹkan tó ń ṣe yóò dáa, kí wọ́n rí ní nǹkan tó dáa. Òun mo ṣe máa sọ fún àwọn èèyàn wípé tí ẹ bá rí tí n bá ṣe anything, ẹ call attention mi. Kẹ́ tó lẹ fẹ́ bọ́ta wá ṣe show fún mi, ẹ pè mí nínú WhatsApp, kẹ́ wá wò bóyá ibi tẹ́tí ní mo ti ṣe mistake yẹn, bóyá mi ò ní bọ́ta lọ ṣàtúnṣe. But kò ti wá tan kámẹ́rà, kò ti ṣáná sí loud, kò ti wá búyà láyà mi, kò ti bú bàbá láǹkú mi. Ah, wá, kò sí nǹkan tó lè mọ́ sọmọ́ o, o ti tẹ́. Kò sí irú ẹ̀bí tó lè sọ wípé even kí gbogbo àwọn sọ wípé ọ̀tá mi jẹ̀bi pé o ti bọ́ta, o ti ṣáná sí loud fún mi yẹn, kò sọ̀rọ̀ mọ́. O ti lè ṣe nìyẹn, go ahead and do it. Èèyàn kan ló kàn ju show máì sí mi, máì tó jẹ́ pé nígbà tí èmi mọ̀ nínú struggle yìí, àwọn kan wà tí bá pe àdàbí, àdàbí yẹn máa affect wọn. Máì náà jẹ́ kan nu wọn, ẹni tí kọ́là mi sọ̀rọ̀ pa wọn. Ẹ káàbọ̀ sórí ètò, mummy mi Elizabeth. Happy Sunday ma, same to you. Ó pẹ̀lú tí má ti rí show wọn bẹ́ẹ̀ yẹn, màá sáré ṣí ẹ pé ah, ẹni náà sọ̀rọ̀ nípa Yorùbá Nation. Àga kí wọ́n rí pé mò ń wo program ẹ̀, kò sérò bẹ́ẹ̀. Ah, ẹ lọ wò mí dáadáa. Bẹ́ẹ̀ ni màá máa type sí comment section, "Please share, please share." Kì í ṣe bí mo ṣe program o, program ní program ni o. Mo kàn rí síbẹ̀, mo rí wípé èrò pọ̀ níwájú ẹ, màá wá máa kọ sí comment section, "Please share this program, please share this program, please share this program." Màá máa kọ sí, màá máa share, èmi náà máa share. Bí mo ṣe máa ṣe fún máa nìyẹn. Èmi àti òjò sọ̀rọ̀ rí. Kò dẹ̀ sí media tó máa wá sórí platform mi tí n bá ti rí wọn báyìí, tí mo ti pé ah, media kan lélẹ̀, ah, ẹ káàbọ̀ bàbá mi, ẹ ṣeun gan tẹ wá wèmí ọmọ yìí o, lágbára Ọlọ́run ohun yóò ní kan máa ṣàdúrà. Mo ti lọ nìyẹn, yóò ní kí n pè é lẹ́yìn. Bẹ́ẹ̀ kan ṣe pè mí jọ ìyẹn pé má burúkú ìṣe ṣò fún mi. I was like, ah, ML ló lóun jẹ́ gbà yẹn kó tó wá ṣéǹjì orúkọ ìsáyé kò tọ́ ẹ rí. By this time, àwọn Amazon ṣì wá ń deliver ẹrù fáwọn tó lẹ́rù. Tó bá jẹ́ Nàìjíríà ní ẹ gbọ́, Sunday la wà, ọjọ́ ìsinmi, kò ṣọjọ́ ọṣẹ́, wọn ò ní ṣe. Amazon ló ń gbẹ́rù kiri títì. Kí ni mo wá fẹ́ fàyọ? Mo wá yà mí lẹ́nu, wá ní kí ló fẹ́ dèmi àti máa pọ̀, máa yóò lè ṣe program fún mi. Mi ò ṣe ẹ̀, mi ò rò àjọ lọ́wọ́ àsọ ti rí, kò sí nǹkan kan tó dà wá pọ̀ lẹ́yìn pé gbogbo wa kàn máa wà nínú group. Àdẹ̀jọ wà nínú group nìyẹn. Mi ò pé rí àjọ sọ̀rọ̀ rí kọjá kí n rí lórí program, kí n dẹ̀ acknowledge, kí n kìlọ̀. Máa bú máa ní èmi Lady K, ó lèmi ni mo bà Yorùbá Nation jẹ́. Ẹ̀yin tẹ́ bá wò mí lórí TikTok, tẹ́ bá máa wo program mi, ẹ̀yin náà ẹ já irọ́ mi. Ìjẹ́ rí mi kí n dédé tán TikTok rí, kí ni mo lọ jókòó pa síbẹ̀ báwọn kan ṣe máa ń jókòó? Tí mo ti go live lórí TikTok yìí sí, á ti tó one month mi ò dẹ̀ post, á ti tó one month. Kì í ṣe pé mi ò dẹ̀ lọ́wọ́ nǹkan tó ṣẹlẹ̀ ńbẹ̀. Mo dórí page mi because gbogbo page mi ní issue for now. Àwọn fans mi kàn ń já, ó kàn ń withdraw, ó kàn ń withdraw, ó kàn ń withdraw ni. So mo monitor àwọn page yẹn bó àwọn fans mi ṣe ń já. So mo ń débẹ̀, mi ò ṣe anything. Máì ní láti máa ṣe show fún mi, ó tún gbé fọ́tò mi sí, irú tó ń ṣe fáwọn bàbá Èkìtì àtọmọ Lúkà lọ́wọ́, irú nǹkan tí máa ṣe fún wọn lọ́wọ́ yìí. Máì dẹ́ ń ṣe show yìí, máì dẹ́ ń sọ wípé ó lè ní Lady K, Lady K ló bà Yorùbá Nation jẹ́. Mo wo kíní ẹ, mo kọ́ ní shock mú yàn pé ML, kí ni mo ṣe fún bàbá yìí? Ṣé mo ṣẹ́ tì ní? Kí ló dé mi àti ẹ̀pọ̀? Mo sáré ro ọkàn méjì, mo flashback pé àbí mo ti ṣe rí, àbáwọ̀ ti dàwá pọ̀ rí. Mo rí pé kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀. Nọ́tì nọ́tì, mo máa ń ṣe ẹ̀ program ẹ̀, ó máa wá sórí program mi, àtòun àti àjìjàgbara, máa dẹ̀ acknowledge, máa kí wọn. Ibo wa ni báyìí ti rí mi báyìí ní láti máa sọ kẹ́ bá bó ṣe frame mi o. Mi ìrọ́mọ Yorùbá kankan jáde wá wá protect mi wípé ah, Lady K bá wo. Mi ò mọ̀ pé kọ́lá ìgan máa sọ̀rọ̀ débẹ̀.
Èmi ti wà lórí pé kò tí ìyá tí mo máa jáde fún máa yẹn. Kẹ máa wo àwọn atọ́ni ní sùúrù, ọmọ àlè Yorùbá. Máa dẹ́ sọ wípé èmi ń jókòó sórí TikTok, mò ń bú gbogbo ọba ilẹ̀ Yorùbá, mò ń ba ilẹ̀ Yorùbá jẹ́. Máa ìparọ́ oríṣiríṣi mọ́ mi. Mo dẹ̀ ń wo program yẹn, mo dẹ̀ ń sunkún, mo dẹ̀ ń ké. Ó dàbí ijọ́ tí wèrè kan náà kọ́kọ́ ṣe show fún mi nìyẹn, níjọ́ tí ìjọ́ kẹta tí mo dé Nàìjíríà ní 2021. Hòtẹ́ẹ̀ tí mo wà lórí bẹ́ẹ̀dì, mo dẹ̀ ń gbọ̀ báyìí pé yé ẹ mọ̀ mo ètì gan. Mo ń gbọ́, mo wá bẹ̀rẹ̀ sí nípa àwọn èèyàn pé ẹ gbà mí, ẹ wo show tí lágbájá ṣe fún mi. Mo wá ń ṣí ẹ̀, ó parọ́ mọ́ mi ní ibo ni mo ti fẹ́ pa ẹ́? Kí lèmi àti Dàpọ̀ àjọsí ní country kan náà tí mo fi lọ Nàìjíríà? Mi ò rí ẹ rí, kó dẹ̀ ní mo fẹ́ pa ẹ́. Mo rán àwọn èèyàn kan lọ pa ẹ́. Kẹ́ lè mọ ohun tójú tèmi ti rí nínú struggle Yorùbá Nation. Mo wá bẹ̀rẹ̀ sí ní pè, ẹ gbà mí. Bí mo ṣe ń pè yẹn, ẹ mọ àwọn òtútù burúkú kan tó máa múyàn wá láti inú, táwọn èèyàn dẹ̀ máa gbóná níta. Ó dẹ̀ mú mi pé ah, ẹni dẹ̀ ń ṣe ṣó ìfún mi, ló dẹ̀ ń ranjú, ló dẹ̀ ń dárúkọ mi, ló dẹ̀ ń ṣe lè ló dẹ̀ ya pápí síwájú ẹ̀. Mo dẹ̀ ń ka comment. Ṣé ní comment gan, ó ń dùn mí ju òun tó ń sọ̀rọ̀ lọ, because àwọn tó ń comment, wọ́n ṣe ní ṣe wípé ó real nǹkan tó ń sọ nípa mi. Tí bá fi àdàbí bá àwọn èèyàn jánu struggle yìí, ó máa ṣiṣẹ́. The same thing náà ni this man tó ń pè ní Ayé Kòótọ́ yìí ló ṣe fún mi. Ó ní ṣe ni mo bà Yorùbá Nation jẹ́. Who am I láti bà Yorùbá Nation struggle jẹ́? Who am I láti fi Yorùbá Nation jalè? Ìwọ tí mo bá fi Yorùbá Nation jà lólè, tó bá bọ́ síta wá sọ, Ọlọ́run á balẹ̀ àtọ̀nà ẹ jẹ́. Mo dúró lórí ẹsẹ̀ mi, mo fèsì iṣẹ́ mi. Mi ò jẹ́ anybody lólè, mi ò dẹ̀ parọ́ fi Yorùbá Nation parọ́ gba kọ́bọ̀ lọ́wọ́ anybody. Mo máa sọ wípé iṣẹ́ mi ní kọ́ lọ́n kó fi sọ fún mi. Orí ọ̀fẹ́ yẹn ni mo jẹ́ débi tí mo dé yìí. Mi ò gbowó lọ́wọ́ èèyàn fi gba ṣọ́ọ̀bù. Mo mọye thousands tí mo fi gba ṣọ́ọ̀bù mi. Mi ò já anybody lólè. Mo wẹ̀, mo yán kọ̀ọ̀kan. Tó bá fún mi lówó nínú struggle, mo máa ń fún àwọn èèyàn kí n lè rẹ́nu fi pé àdàbí. Wọn ò máa fún mi lówó kí n máa kójọ, kí n máa kójọ pé mo fẹ́ fi là, mo fẹ́ fi kọ́lé, mo fẹ́ fi ra mọ́tò, mo fẹ́ fi ṣe. No! Òun mo ṣe sọ fún àwọn èèyàn pé ẹ bá mi rajà, ó pè mí. Tẹ bá fún mi lówó, mo máa ná nínàkúnà because máa fi ṣojú àánú ni. Ẹlòmíà fún mi lówó, mi ò ní ná ₦5 níbẹ̀, má dẹ̀ pín gbogbo ẹ̀ fún yàn. Ìyẹn tún kọ́, that is me. Kéèyàn kó wá wò sòsò, kó wá ní mo fi Yorùbá Nation jalè. Ah, mo dẹ̀ ń wo program yẹn báyìí, mo dẹ̀ ń ké. Ó lé mi ti bú gbogbo ọba ilẹ̀ Yorùbá tán, èmi tí ó ṣáà ṣe program yẹn fún mi. Àwọn èèyàn wá ń ṣí ẹ̀, wọ́n wá ń ṣí ẹ̀ program yẹn. Wọ́n wò títí báyìí pé ayé mi, tèmi bá mi, irú kí ni mo or early this year ní incident yẹn ṣẹlẹ̀. I think it's early this year. Ẹ má flag mi, ẹ má flag. Tó bá jẹ́ pé wọ́n block WhatsApp mi tó block yẹn ni, mi ìbá get date ìjọ tí incident yẹn ṣẹlẹ̀, bá get ẹ̀ ń bẹ̀, because nígbà tí mo wá rí bẹ́ẹ̀, mo wá lọ sínú group tájọ wà, general group tọkọ̀ kó gbogbo ọjọ́ sí, wá lọ pick number ẹ̀ ń bẹ̀, wá pè. Gbà tí mo pè, record yẹn wà lẹ̀, mo wá ṣá sí record, mo wá kí normal bí mo ṣe máa ṣe. Ẹ ló bàbá mi, ẹ rọra sa o. Ah, ó ní Lady K, báwo ni? Mo lálàáfíà ni bàbá mi, ẹ lẹ́sà. Mo ní bàbá mi, mo máa rí kinní kan sìn ni. Ó ní kíni yẹn? Mo ní mo rí program tẹ́ ṣe fún mi. Ẹ jọ sà, kí ni mo ṣe? Bí mo ṣe sọ̀rọ̀ fún màá yẹn ni, ó dákẹ́, kó lè sọ̀rọ̀, ó dákẹ́ lọ ni. Mo wá ṣe, ẹ ló sà, ẹ ló bàbá mi. Ó wá ní Lady K, mo wà ń bí, mò ń gbọ́. Mo ní mo rí program tí mo yẹ ṣe fún mi. Ẹni gbogbo ọba ilẹ̀ Yorùbá mo ti bú tán, ẹlẹ́mi mo bà Yorùbá Nation struggle jẹ́ èmi. Ẹ jọ sà, èèyàn lè máa ṣe nǹkan kó má mọ̀ pé nǹkan tóun ṣe ò dáa. Ẹ kàn fún mi ní nǹkan ẹyọ kan tí mo ṣe nínú struggle tí ò dáa, tí mo fi bà struggle yìí jẹ́. Máa dákẹ́, kò rọ́rọ̀ sọ. The next thing tí máa sọ fún mi ní Lady K, má bínú, recording wà lẹ́ o. Ẹ wo ìwà abaniláyé jẹ́ tọmọ Yorùbá ń wù. Kì í ṣòwò nìkan ló ti ṣe bẹ́ẹ̀ fún mi o. Mo dẹ̀ pé mo fi ìkan náà wà ní ìjọ wo bíbá ẹ̀ látọrí Facebook, tí ìyẹn náà dẹ̀ ń lọ sí abẹ́ program mi, tó dẹ̀ ń gbé ọ̀tá mi ṣépè burúkú burúkú. Obìnrin lélẹ̀ tí ó wà lórí fóònù mi o, evidence wà bí o. Àwọn èèyàn wá bí léèrè pé kí ni Lady K ṣe fún ẹ? Ó ní mo bú family òun, ó ní mo bà ayé family òun jẹ́. Ah, bí mo ṣe wá rí comment yẹn àti báwo yẹn ṣe ń challenge ẹ̀, nǹkan tó wá fi reply, I was like, Ọlọ́run máa ṣàánú mi, máa dáríjì mi. Mo kọ́kọ́ gbàdúrà ìdáríjì ẹ̀ṣẹ̀ pé Olúwa, gbogbo ẹni tí n bá ti Bà nínú jẹ́. Ọlọ́run dáríjì mi, èmi níbẹ̀rù Ọlọ́run gan. Mo wá gbàdúrà yẹn tó, mo ṣe gbogbo ẹ̀ tó, mo ṣẹ̀ṣẹ̀ wá lọ sínú inbox. Evidence mi wà o. Tẹ́ bá ní gbé jáde, màá gbé jáde kẹ́ lè wo báwọn ọmọ Yorùbá ṣe ya ìka abániláyé jẹ́. Mo wá wọnú inbox ẹ lọ, mo wá chat ẹ, kò sí online. Mo wá ń sọ ọjọ́ kìíní, ọjọ́ kejì, owó online. Kí ni mo kọ síbẹ̀? Tẹ́ bá fẹ́ kí n gbé jáde evidence, máa gbé síta fún yín sínsìn yìí o. Mo kí, mo wá ní ẹjọ́ ìyá mi, ẹ̀ṣẹ̀ wo ni mo ṣẹ̀ yín? Kí ni mo ṣe fún yín? Ẹ bi mí pé kí ló fi dá mi lóhùn. Ó ní kí n jọ torí Ọlọ́run, kí n má bínú, mi ò ṣẹ̀ òun rí. Ó dẹ̀ ló ń kọ́ sórí social media fún àwọn èèyàn pé mo bà ẹbí òun láyé jẹ́. Ṣé yóò tẹ bá rí ní comment section lórí social media, tẹ bá believe gbogbo ẹ̀, at your own risk ni o, at your own risk. Ṣé nígbà tọmọbìnrin yẹn dá mi lóhùn báyìí, jìnnìjìnnì mú mi, orí mi gbóná di bí mo ṣe ń sọ̀rọ̀ yìí, mi ò fi èsì fún ọmọbìnrin yẹn. Hello ma, ẹ káàsán ma, máa ìyá mi. Aṣọ blue tí mo ṣó gbẹ̀yìn, ah, ṣé mo máa rántí mọ́ báyìí? Mo yọ olódò. Aṣọ tí mo ṣó sí pọ̀ gan. Ẹ bá ti screenshot ẹ kẹ́ send ẹ̀ sí mi. Ok, mo ti rántí, mo ti mọ̀, mo ti mọ̀, mo ti rí tí mo ṣó gbẹ̀yìn. Ẹ ṣe bẹ́ẹ̀ ń wò mí báyìí, ẹ wo program lọ́wọ́ àbí? Ok, ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀, ẹ jẹ́ kí n lọ sókè. Tó bá ti wá jẹ́ òun ni, ẹ kọ̀ọ̀kan yes sórí WhatsApp fún mi. Ẹ jẹ́ lọ sókè. Ẹ má bínú, ẹ̀yin tẹ́ ẹ ń wò mí, ẹ jọ̀ọ́. Ẹ̀yin tẹ́ bá fẹ́ aṣọ yìí, mo sì ní tó pọ̀ o, kì í ṣe ẹyọ̀kan mo ní o, in case ẹni tó bá tún like ẹ̀. Ó dà pé blue tí mo ṣó gbẹ̀yìn lélẹ̀. So tó bá jẹ́ òun ni mọ́mì, ẹ kọ̀ọ̀kan yes sí WhatsApp fún mi. Ẹ kọ̀ọ̀kan yes sí WhatsApp. Jẹ́ ẹ tún wò ná, irú èwo mo tún ṣò? Ok, blue wà lára eléyìí náà. Tó bá jẹ́ eléyìí ni, ẹ kọ number 2. Tó bá jẹ́ eléyìí, ẹ kọ number 1. Blue wà lára eléyìí náà. Ó dà pé àwọn tí mo show last sí náà ni. Tó bá jẹ́ eléyìí tí mo nà sókè, ẹ kọ number 2, ẹ kọ sí WhatsApp mi. Tó bá wá jẹ́ eléyìí, ẹ kọ number 1. Àwọn tí ń pè. Hello ma. Èwo nínú méjèèjì? Méjì mo mú dání o. Ok, tí mo nà sókè, tí mo nà sókè yìí àbí? Ok, ma, ó dà ma. Ẹ jẹ́ parí program àpéyìn. Small small money mo tà wọ́n, but àdìrẹ́ ńlá ni, àdìrẹ́ ńlá gidi ni. Mo nídìí owó, mo wọ́wọ́, mo fẹ́ ra, mo fẹ́ ṣe CCTV camera sí ṣọ́ọ̀bù mi. Ẹ̀yin tẹ́ bá lè ràn mí lọ́wọ́, ẹnu mi ti gbẹ báyìí. Mo ń wọ́wọ́ CCTV camera, mo ń wọ́wọ́ íńtánẹ́ẹ̀tì, mo ń wọ́wọ́ hanger. In fact, náwó tí mo sì fẹ́ ṣe sí ṣọ́ọ̀bù yóò pọ̀. Ẹ̀yin ìyá mi, ṣé ń gbádùn mi? Tẹ́ bá ń gbádùn gist mi yìí, ẹ bá mi kọ yes yes sí comment section. Ẹ máa wo àwọn èèyàn. Wọ́n máa wá bẹ̀rẹ̀ sí ní bẹ̀ mí pé kí n jọ torí Ọlọ́run, kí n má bínú, mi ò ṣe òun, mi ò ṣe kankan fún òun rí, kí n má bínú. Òun fi Ọlọ́run bẹ̀ mí. Ó wà lórí fóònù mi o. Ṣé nígbà tí mo dẹ̀ rí báyìí, mo dẹ̀ sórí kodò báyìí, omi dẹ̀ jábọ́ lójú mi pọ̀ lọ. Má má jẹ́ káyé fi ẹnu bà wá láyé jẹ́ o. Àwọn ọ̀dẹ̀ bú mi lórí Facebook, àwọn èèyàn wá dá ẹ lóhùn bí a ṣé Lady K ṣe tẹ́lẹ̀ ni. Ó wá ń sọ wípé mo bá yé èèyàn ẹ jẹ́. Mo screenshot comment yẹn, mo tọ́jú ẹ̀ sọ́wọ́ wípé mo bá yé èèyàn òun jẹ́. Nígbà tí mo rí kíní yẹn, ìwárìrì ọkàn mú mi pé Olúwa, kí ló sún mi sí láti bá ayé èèyàn jẹ́? Ta ni mo bà láyé jẹ́? Ta ni mo ṣe? Mo wọlé, mo gbàdúrà, Olúwa dáríjì mi, because àwọn kókó wà tó yẹ pé mo máa ń lo bí prayer point láàyè ìgbà tó lóhun mi. Ara ẹni wípé mi ò fẹ́ báyọ̀ láyé jẹ́. That is why tí bá ṣe show fún yàn, tí bá búyàn, má padà bẹ́ẹ̀ ni ẹ pẹ́ má bínú o. Mi ò bẹ́ náà kí n báyọ̀ láyé jẹ́, mi ò bẹ́ lóò kí èèyàn ti ara mi kọsẹ̀. Tẹ́ ẹ bá máa ń wo program mi dáadáa, ẹ pé mo máa ń sọ pé tí èèyàn bá ṣe nǹkan tí ò dá, tí bá bọ́ta wá ṣe program fún, mo máa ń sọ pé tó bá ti padà ṣe normal, máa bọ́ta, máa wá tọrọ apology pé kó má bínú. That is why mi ò dẹ̀ kí báyọ̀ jàjà pé ok, máa jókòó pa sórí màtẹ́ ó dìgbà tí bá ba tiẹ̀ jẹ́, tí bá yẹ̀yẹ̀ kí n tó kúrò ńbẹ̀. Ṣebí blogger ni, ó yẹ kí n máa jókòó sórí àwọn màtá mi, máa kọ́ let go of it, because mi ò fẹ́ kéèyàn ti ara mi kọsẹ̀. Mo wá tún wá padà nígbà tí mo rí comment, tí mo rí message woman yẹn, tí woman yẹn bẹ̀rẹ̀ sí ní bẹ̀ mí pé kí n jọ torí tọlọ́run, kí n má bínú, mi ò ṣe òun, mi ò dẹ̀ ṣe kankan fẹ́yìn òun kankan. Ah, mo wá wò pé but woman yìí ṣe bó lọ sọ fún níta gbangba tábẹ̀ pé mo bá yé èèyàn ẹ jẹ́, ó dẹ̀ wá Bà ayé èèyàn òun jẹ́ lòun ṣe fẹ́ gbẹ̀san lára mi. Àwọn èèyàn wá bẹ̀rẹ̀ sí ní kọ́ sí pé àìṣe àwọn blogger nìyẹn, wọ́n máa ń fẹnu bà tèèyàn jẹ́ ni. Ó wá padà wá sọ fún mi wípé mi ò ṣẹ́, mi ò ṣe kankan fún ẹ. Owó evidence wà o tí ẹ bá fẹ́ rí. Woman wá ń bẹ̀ mí, mi ò lè sọ anything. I was just crying pé Ọlọ́run má jẹ́ káyé fi ẹnu bà ìràwọ̀ mi jẹ́. Abánidá ò ní báni débẹ̀. Mo wá fi kíní yẹn hàn lórí program pé ẹ̀wọ̀n kan téèyàn ṣe fún mi. Mi ò ṣẹ́, mi ò rò ẹ́, mi ò ṣe bí fẹ́ bí ẹ, ó dẹ̀ lọ bà mí jẹ́ níta, ó wá ń fọlọ́run bẹ̀ mí ní kọ́nà. Kódà díẹ̀ ní eléyìí, mi ò sọ kó fún woman yẹn, mi ò sọ anything. Ó kàn bẹ̀ mí, ó kàn send message, ó kàn bẹ̀ mí ni. Mi ò dẹ̀ sọ kókó, mi ò sọ ó kún, mi ò sọ ó fà. Irú ẹ̀ náà wá ní títa ayé kò tọ́ tí Kọ́lá mi alálùbáríkà tí wọ́n dọ̀rọ̀ ẹ̀ sílẹ̀. Òun náà wá ṣe ṣòfin, ló bá mi jẹ́. Mo wá pé, "Bàbá mi, kí ni mo ṣe?" Ó wá dákẹ́ lọ, kò rọ́rọ̀ sọ. Mo wá ṣe ẹ̀lọ́ ẹ̀ síbẹ̀ ní. Ó ní, "Lady K, mo wà ń bí." Ó ní, "Lady K, mi ò ní nǹkan kan tí mo lè sọ ju kí nǹkan bẹ́ẹ̀ pé kó má bínú lọ." Omi dẹ̀ ń jábọ́ lójú mi. Ẹ jọ, gbogbo etí tó ti gbọ́ program tó ṣe, ṣé wọ́n máa padà gbọ́ wípé mi ò ṣe kankan? Ṣé torí o fẹ́ pull crowd, torí o fẹ́ relevant, o dẹ̀ fẹ́ fi ẹnu já èmi bọ̀? Máa ń ṣe show yìí fún mi. Àwọn tájọ́ ṣe Yorùbá Nation rí náà, kò sí anybody tó sọ anything, kò sí. Instead of that, wọ́n ṣe ẹ̀ program ni. Máa ti ń ṣe program tó rí lórí ọ̀rọ̀ mi, ẹ̀ views tó rí lórí ọ̀rọ̀ mi, kò rí irú ẹ̀rí láti ìgbà tó ti wà lórí internet. Ẹ mọ ra àwọn èèyàn wà náà. Ah, Lady K, wọ́n ti lóun ló bà Yorùbá Nation jẹ́. Meanwhile, wọ́n mọ̀ lọ́kàn ra wọn pé mi ò bà Yorùbá Nation jẹ́ o, mo tún ìrìnàjò Yorùbá Nation ṣe ni o. Àwọn mọ̀ lọ́kàn ara wọn o, ṣùgbọ́n torí èèyàn kan ti parọ́ mọ́ mi láti fẹ́ fi ẹnu já mi bọ́ káwọn èèyàn lè hate mi. Ẹjọ́ tó bá hate mi, ṣé yẹn ni pé kó dákún ìfẹ́ ti tiẹ̀ lọ́kàn àwọn èèyàn ni? Tí àlọ́ bá lọ, àbọ̀ á bọ̀. Kò sí ohun tá a ṣe láyè tá ní kẹsàn. Nígbà tí máa dẹ̀ ti bẹ̀ mí, kí ni mo fẹ́ ṣe? Mo ní record conversation mi àti ẹ̀, tó bá ní irọ́ ni mo pa. Ó ní, "Lady K, má bínú." Mo ní, "Má bínú, but ẹni mo ló ń jókòó sórí TikTok, mo ń ba Yorùbá Nation struggle jẹ́. Ẹ kọ̀ fún mi níjọ́ tẹ rí mi." Ẹ mọ̀ kí ni yẹn, omi gbígbóná yẹn wá ń jáde pẹ̀lú gbóná. Mo wá fi sùn pé ìjọsà, ẹ má ní kí n má bínú, ẹ kò sọ fún mi program tẹ́rí tí mo ṣe báyìí ní mi ní kankan tí mo fẹ́ sọ. Lady K, má bínú. Lady K, má bínú. Ah, mo ní mo ti gbọ́, mo dẹ̀ cut di. Tí o bá ń ṣe bí mo ṣe sọ̀rọ̀ lẹ́nìí, mi ì sọ ẹni tí ń pẹ́ o, mi ò bọ́ta wá ṣe ṣòfò. Mo kàn pé àwọn ọmọ mi, mo lẹ tún wá wo ìrírí ayé àwọn ọlọ́rọ̀ mi nìyẹn. Tóbìnrin yẹn náà, àwọn náà mo sọ fún, mo ní ẹ wo ìrírí ayé, ẹ wo báyé ṣe níkà. Ọmọ ọlọ́mọ tí ò ṣẹ́, tí ò rù ẹ́, o dẹ̀ bọ́ síta, o dẹ̀ tọ́ kámẹ́rà, o ṣe program fún mi ní Facebook, o ṣe program fún mi ní TikTok, o dẹ̀ gbé síbẹ̀, o dẹ̀ bẹ̀rẹ̀ sí ní sọ wípé èmi ni mo bà Yorùbá Nation jẹ́ pẹ̀lú ìyà oṣù 4, owó tí oṣù 4 tí mo fi wà nínú ìbànújẹ́ ayérayé nínú cell, tí mo fi sunkún láàárọ̀, lọ́sàn-án, lálẹ́, tí ò sí ẹnì kankan, èmi àti àwọn kòkòrò. Mo wọ pátá kan fún ọ̀sẹ̀ kan. Ìyà jẹ mí, mi ò lè gbàgbé. Ní àná alánà yìí, ẹ̀rí máa jẹ́ mi nìṣó. Èmi olóyè Ológunlolúwa Dúdú, a sì sọ̀rọ̀ lórí fóònù lánàá. Dúdú dá ọ̀rọ̀ yẹn sílẹ̀, nǹkan tí mo pass through ní Àbújá, má yẹn dá sílẹ̀ tó rájọ wà l'Àbújá ni. Má yẹn dá sílẹ̀ ní àná òde yìí wípé àdúpẹ́ fọlọ́run, kò sí àmì ò lè rìn mọ́ o, ẹgbẹ́ mi, ẹ ṣàánú mi. Ẹkún kíkorò, ẹkún ẹmọ kéèyàn máa rí ìnira, kó ń jẹ́ dẹ̀ yí lẹ́nu ẹ̀, kí tọ́gọ́ yí lẹ́nu ẹ̀, kó má lè jẹun for good 3 days. Mi ò jẹun níbi tí, oh my God, omi fẹ́ máa jábọ́ lójú mi. Oh, Jésù lọ́ba. Ọlọ́run á gba Yorùbá Nation fún wa. Ọlọ́run á gbà fún wa. Ọlọ́run á gbà fún wa. Ọlọ́run á gba Yorùbá Nation fún wa. Á gbà. Ọlọ́run á gbà fún wa. Á gba Yorùbá Nation fún wa. Ìyá mi ò ní gbé. Ìyá mi ò ní gbé. Máa yí òwò gbogbo yẹn mọ́ mi lára, ó bọ́ta, ó lè mi mo bà Yorùbá Nation jẹ́. Mo máa ń sọ fún yín lórí ètò yìí wípé tí a bá gba Yorùbá Nation, Ní ojú ọgbẹ́ mi máa sàn dọ̀lọ́ ọlọ́la. Wọ́n ṣe ń pè mí ládòkù DSS. Ẹjọ́, tá a bá gba Yorùbá Nation, ta ló máa pè mí ládòkù DSS? Ta ló máa pè mí bẹ́ẹ̀? Ta ló máa sọ bẹ́ẹ̀ tí ò ní kọ́kọ́ ro ìgbádùn tó ti ń jẹ nínú Yorùbá Nation, tí ò ní rò wípé, ah, ẹ wo nǹkan tí guy wà, tí ò ní rò pé torí kóun lè jẹ ìgbádùn yìí ní Lady K ṣe lọ ṣẹ̀wọ̀n, tó máa wá lanu pè mí ládòkù DSS? Mo máa sọ wípé tí mo bá mọ nǹkan tí mo lè ṣe ta lè fi gba Yorùbá Nation, I will do it, because egbò àdá àjìnà wà lára mi. Kí lè gbò àdá àjìnà náà ní àdókù DSS tó ń pè mí tẹ̀wọ̀n dé. Egbò burúkú ni. Ìjọ tá a bá gba Yorùbá Nation báyìí, lè gbò méjèèjì yẹn sùn. Wọn ò ní pè mí ládòkù DSS mọ́, wọn ò ní pè mí ní tẹ̀wọ̀n dé mọ́. Kì í ṣèmi mo kọ́kọ́ máa ṣẹ̀wọ̀n. Why tó jẹ́ pé ti tèmi yẹn làwọn èèyàn wá fi ń bara wọn nínú jẹ́? Why? Ṣé ìyẹn ni màá wá máa jòkó sí ibi tí wọn ò ti ní rí Yorùbá Nation gbà? Lẹ́yìn tí mi ò jẹun fún odidi ijọ́ 3, mo tún wá sọra mi sínú àwẹ̀ funfun 7 days. Ọsàn tí ò pọ́n ni mo máa ń jẹ, ọsàn tí kò pọ́n. Máa bẹ DSS yẹn pé ẹjọ́ mà, ẹ bá mi lọ ká ọsàn. Ó máa ní ha nídìí kí ọsàn yóò pọ̀. Máa ní ẹjọ́, kò sí kankan tó máa fi ṣe mí. Máa ní táwọn ọ̀gá bá mọ̀, iṣẹ́ máa bọ́ lọ́wọ́. Máa ní ẹjọ́ pẹ̀lẹ́bẹ̀. Ìgbà míì, woman yẹn ló máa fi owó ara ẹ̀ ra èso wá fún mi. Ìgbà míì, ọ̀gá kan wà ní àwọn DSS yẹn, ọ̀gá yẹn máa ń like àti make me happy. Ó máa wá ń pè mí ní armed robber me that pé amdalat, ó wá sọ di armed robber. Tó bá wò mí sọ̀tún, á ní kí ni mo fẹ́? Máa ní mo fẹ́ fruit. Á ló yá, kó lọ ra ìgbá wá fún mi àti cucumber. Ó dà pé ó máa ra watermelon náà fún mi, mi lè rántí mọ́, but mo rántí ìgbá àti cucumber dáadáa. Máa yá wa ní kọ́ ra àpò ẹ̀ báyìí, ló máa tọwọ́ bọ̀, ló máa ti fún àsìpé ọ̀gá ni, ó máa fún wọn lówó pé kọ́ ra fún mi. Máa jẹ èso nìkan, mi ní jẹun, àwẹ̀ àtàdúrà ni. Ṣé ọjọ́ tí mo yíra mi lọ́rùn nínú cell ní kí n sọ ni? Nígbà tó sún mi, mi rárá gba ìnira yẹn mọ́. Mo ní no, I have to die. Mo lọ face àwọn DSS báyìí, mo ní mo máa para mi. Wọ́n ní go ahead ní DSS sọ fún mi. Wọ́n ní kí lọ para mi. Wọ́n ní ṣé yẹn ni mo ẹ̀ṣẹ̀ wá sọ fáwọn àwọn tẹ̀wọ́ bí nǹkan gidi mo fẹ́ sọ. Ojú mi dání wáyé pé ẹ́ èèyàn wá báyé pé òun fẹ́ para ẹni kó lọ para. Ìjọ yẹn làwọn DSS sọ fún mi pé tí n bá kú sínú cell yẹn, ṣé mo rò bẹ́ẹ̀ mi lẹ́ni àkọ́kọ́ ni? Báyìí mo yẹ ẹni tó ti kú. Èmi wá gbọ́ pé I will give myself, pé ṣé mo rò bí àwọn máa panic ni? Wọ́n ní go, go and die. Ojú mi tún dá, mo ló ti wá dójú ẹ̀. Mo tún ṣe bí ọkùnrin. Ó tún tó bí ijọ́ mélòó, ara mi ò gbé mọ́, mo yíra mi lọ́rùn. Nígbà òdìjọ́ kejì, mọ́tò àwọn DSS lọ fi gbé mi lọ sí hospital. Ọrùn ti ṣe báyìí. Wọ́n bi mí pé kí ló ṣe mí lọ́rùn. Mi ò lè jẹ́wọ́, mi ò lè jẹ́wọ́ pé ṣe ni mo yíra mi lọ́rùn, mo fẹ́ para mi. Ikú ò wá kéèyàn wá lé mi ni mi ò jẹ́ kó rí Yorùbá Nation gbà. Máa ṣe show yìí fún mi, mi ò rí anybody tó dálẹ́kùn. Àfìgbà tí mo pè ó wá ń bẹ̀ mí kí n má bínú. Mo wá sọ fún pé but ó máa ní ohun tẹ́ rí tẹ́ fi lè tán kámẹ́rà, tẹ́ fi lè ṣerú show yẹn fún mi. Kò sí ohun méjì tí màá sọ fún mi ni pé Lady K, àní o má bínú, Lady K, àní má bínú. Mo dẹ̀ ló dàbò tí gbọ́, mi ò bínú. Ìgbà tó máa díjọ́ kejì, ó delete program yẹn. Ẹ lè rí program yẹn mọ́ lórí page ẹ̀, torí ó gbé picture mi sí, ó ṣe gbogbo ẹ̀, ó delete ẹ̀. Mi rẹ́ ni ìjà fún mi o, mi rẹ́ ni sọ fún mi pé ayé kò tó gbẹnu ẹ̀ sàn, tó bá rọ́rọ̀ sọ wá nǹkan mi sọ. Lady K kan ló bà Yorùbá Nation jẹ́. Mi rẹ́ ni ìjà fún mi. Kàkà bẹ́ẹ̀, inú àwọn kan tó ń dùn ẹ mọ̀ pé àwọn kan wà, wọ́n máa fẹ́ kọ́ ṣáà máa ba alágbájá lórúkọ jẹ́, kọ́ máa ba tàmẹ̀dò lórúkọ jẹ́, kọ́ máa wọ́n bí, kọ́ máa wọ́n bí. Mi mọ̀ ta fẹ́ gbà ń bẹ̀. Yorùbá Nation no going back. Ẹ wá raṣọ ẹ jọ. So ayé kò tán, ọ̀rẹ́ ò ṣèṣì. Mo ti rí program, ó ti ṣe program fún bàbá Akíntóyè, ó ṣe fún Májàsọ́lá, ó ṣe fún bàbá Èkìtì, tí bàbá Èkìtì àtọmọ Lúkà yóò tiẹ̀ bọ́ sí. Ó ṣe program fún ọmọ Lúkà, kò sí ohun tó sọ tán. Ó tún wá kó gbogbo àwa Yorùbá Nation papọ̀. Ó ló lè ní gbogbo wa, olè la fi ń jà. Èmi wá ń retí kó ṣe another show fún èmi personally. Mo retí bóyá sì tó bá wá gbọ́ pé mo ti ṣí ṣọ́ọ̀bù sí Canada, bóyá tún yí kàn mí. Màá wá gbé voice note tó fi bẹ̀ mí lákọ̀ọ́kọ́, màá wá gbé bọ́tà ẹ́, màá wá kó pọ̀, màá wá gbẹ̀sán bàbá Èkìtì, màá gbẹ̀sán ọmọ Lúkà, màá gbẹ̀sán Májàsọ́lá, màá gbẹ̀sán Professor Bánjí Akíntóyè, màá wá gbẹ̀sán tèmi náà. Màá wá ṣe show fún back to back. Ohun tí ó rà, ó máa san. Màá wá ṣẹ̀ṣẹ̀ wá gba ẹ̀san, màá wá ṣe show fún ayé abèrè wípé kí ló dé? Ah, ṣe bó mo mọ̀ Yorùbá lórúkọ jẹ́, màá bà orúkọ ẹ̀ jẹ́, wọn nílẹ̀ ní bá túnṣe mọ́. Ojú ọgbẹ́ yẹn ṣì wà níkùn mi.
Because gbogbo àwọn tó wo program yẹn nígbà yẹn tó ṣe fún mi, wọn ò ní mọ̀ pé ó ti bẹ̀ mí lẹ́yìn pé kí n má bínú. Kẹ máa wáyé, kẹ máa wáyé, ọkùnrin kùnrin, marriage man o, padà bẹ̀ mí kí n má bínú. Ee, bàbá mi Azeez, mo máa dúpẹ́ tèmi. Ẹ wá raṣọ, ẹ wá raṣọ. Gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí, tẹ́ bàbá mi rajà, inú mi ò lè dùn o. Mo ní ìdùnnú, bàbá mi rajà, ẹ ṣàánú mi o, ẹ ṣàánú mi, bàbá mi raṣọ o. Ẹ wá raṣọ, wá ra product iléeṣẹ́ tí ẹ lẹ́ wá ra gbogbo nǹkan tí mo ta lé ní kéè, gbogbo lówó, gbogbo lówó lọ́mọ. Ẹ wá rajà, ojú òní tiwa mí níwá yìí tì. Gbogbo ẹ̀yin tẹ́ bá mi wo ètò, ẹ̀yin tẹ́ share, ẹ ṣé, ojú òní tì yín ní agbára Ọlọ́run. Ẹ ní fi ibi gba oore. Ẹni tẹ́ máa ṣoore fún tó máa fi ibi sọ fún yín, Ọlọ́run ò ní jẹ́ ṣe fún lágbára Ọlọ́run. Ojú ò wá ní tìyín. Daddy mi ní ayé kò tọ́ gan ni olè àwọn kan lẹ́wọ̀n ló rán níṣẹ́. Ah, ẹ jẹ́ agbọ́n tí Kọ́lá fẹ́ sọ. Ẹ káàbọ̀ sórí ètò. Hello, ẹ káàbọ̀ sórí ètò. Bẹ́ẹ̀ ni mà.
Hello.
Hello mà, mo wà lórí ètò, mo sì wà lórí ètò.
Oh, okay.
Ó bó ṣe jẹ́ nìyẹn, ṣeun gan ni. A tún máa fi ayọ̀ àti ìdùnnú, a tún máa fi pàdé. Yorùbá Nation, no going back. So ẹ bá wa ránṣẹ́ sí bàbá wa láàfin Ọ̀yọ́ o, ohun tó ń jẹ́ káwọn ọmọ disappear, kó bá wa wá oògùn ẹ̀. Ojú òní tiwa, ọmọ wa ò ní sọnù o. Ire o.